Ẹ wo bó ṣe ń ránṣọ fọ́ba ló ń rán fún ìjòyè o. Irú ẹ̀ kò pé méjì nílẹ̀ yìí o. Ẹ̀yin tẹ́ fẹ́ ránṣọ, ó yá, ẹ gbọ́ o.
Àjíkẹ́ Tailor ní kẹ́gbàṣọ fún.
Àjíkẹ́ di Tailor, orí ẹ̀ ó pé gidi gan.
Àjíkẹ́ Tailor ní kẹ́gbàṣọ fún.
Ṣé àǹkárá lẹ fẹ́ràn ni? Bódẹ̀jẹ́ léèsì ẹgbẹ́ fún.
Àjíkẹ́ Tailor ní kẹ́gbàṣọ.
Lẹ fẹ́ràn, Àjíkẹ́ ti wà ní sẹpẹ́ fún yín.
Àjíkẹ́ Tailor ní kẹ́gbàṣọ fún.
Ẹ wo aṣọ tí Àjíkẹ́ bá rán fún yín, ó máa dàbí pé wọ́n bí ìmọ̀ yín ni.
Àjíkẹ́ Tailor ní kẹ́gbàṣọ fún.
Gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ràn ṣọ ẹgbẹ́jọdá, Àjíkẹ́ ní kẹgbẹ́ fún o.
Àjíkẹ́ Tailor ní kẹ́gbàṣọ fún.
No disappointment, ó tún máa ń ránṣọ fún wọn lókè òkun.
Àjíkẹ́ Tailor ní kẹ́gbàṣọ fún.
Tọkọ-tìyàwó, aṣọ tí ẹ rán, télọ̀ wo lẹ́gbẹ́ fún tó bá yín rán?
Àjíkẹ́ Tailor ní kẹ́gbàṣọ fún.
Aṣọ ọdún tí ẹ rà yẹn, best tailor wo ló bá yín rán?
Àjíkẹ́ Tailor ní kẹ́gbàṣọ fún.
Wedding tẹ́ fẹ́ ṣe tó ń bọ̀ lọ́nà, ta ló fẹ́ bá yín ránṣọ?
Àjíkẹ́ Tailor ní kẹ́gbàṣọ fún.
Gbogbo nooks and crannies o, number one làjíkẹ́ nílẹ̀ yìí o.
Àjíkẹ́ Tailor ní kẹ́gbàṣọ fún.
Sinimá yẹn rèé o, ẹ wá nǹkan fìdílé káfójú ló ń jẹ ayọ̀ jẹ.
Àjíkẹ́ Tailor ní kẹ́gbàṣọ fún.
Ẹ wo Adẹ́nìkẹ́ Fisher ló tún ṣe o, kájọ wò ó.
Àjíkẹ́ Tailor ní kẹ́gbàṣọ fún.
Wálé Razak, Pinnacle of Inspiration ló tún darí èyí o.
Àjíkẹ́ Tailor ní kẹ́gbàṣọ fún.
Àjíkẹ́ Tailor o, sinimá yẹn rèé o, lágbára.
Ẹ wò, ẹ wò, ẹ wò, ẹ wò, ọ̀gá Bádéjọ, aṣọ yín ti ready. À ẹ kàn ń rojọ́ látàárọ̀.
Má ti ka jẹun nǹkan tó jẹ́ nǹkan tó rán má ti.
Ṣé mi wàá rán dáadáa ni? Àbẹ́lẹ̀ ni mo ti bá yín ránṣọ ni. Ó yá, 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 ọ̀gá Musa.
Kó bá mi rọrùn fún wọn síbẹ̀. Èló lówó tèmi o?
Ah, èwo lójú orí burúkú tó ń ṣẹ́ sí mi náà? Ah.
Musa.
Ọ̀gá.
Ẹ̀jí kékeré. Èló lówó mi, Àjíkẹ́?
Owó tí yín ₦200 ni. Musa, ₦50 ẹ̀dá. Ẹ dá mi lóhùn, ẹ dá mi lóhùn, ọ̀nà mi sì jìn.
Ẹ wo Àjíkẹ́, láàrin èmi àti ẹ, o lè rówó gbà lẹ́ni o, jẹ́ kó dọ̀la o.
Kí lẹ wí? Kí wọ́n ràn wọ ọmọkùnrin yìí sí mi, kí ló dé gan-an? Ah, ah, ẹ ránṣọ ní last week náà, ẹ tún rán lẹ́nu, ẹ sọ pé ẹ kí tún jẹ́ kó dọ̀là. Kí ló dé gan-an? Èmi ni mo ní kí pátá yín máa ya lábẹ́ kí máa bá yín rán ni. Kí ló ṣẹlẹ̀ gangan? Ẹ wọ, ẹ fẹ́ mi lọ́wọ́ mi o. Ìwọ Musa, oyoyoyo, bá mi mówó jàre. Ẹ Musa, fún mi lọ́wọ́ mi náà. Ọlọ́run má máa jẹ́ kéèyàn ṣì rìn báyìí nítorí Ọlọ́run.
Àjíkẹ́, ò ṣe lọ pé gbogbo àwọn ọmọọṣẹ́ mi pátá, kó bẹ̀rẹ̀ sí ń pariwo fún wọn kó lè mọ̀ pé mo jẹ́ lówó. Ṣé mo sá lọ ni? Kì í ṣe workshop mi rè ni.
Báwo mo ṣe fẹ́ jẹ, báwo mo fẹ́ bẹ wo ni pé kẹ́ ẹ máa ránṣọ, kẹ́ ẹ máa gbà àwọn aṣọ ríran, kí ló dé?
Bádéjọ, kí ló ṣẹlẹ̀? Kí ló dé tí gbogbo ariwo pọ̀ tó báyìí? Ẹ kí lẹ ṣe fún Àjíkẹ́? Because Àjíkẹ́ tẹ̀mí mọ̀ kò ń ṣàdédé bínú o. Ó máa ti ní nǹkan tẹ̀ ṣe fún ọmọbìnrin tó fi ń bínú báyìí. Àjíkẹ́, kí ló ṣẹlẹ̀ gan-an? Kí ló ṣe fún ẹ?
Ah, á mà dà fún yín. Last week wọ́n sì ránṣọ lọ́wọ́ mi, wọn ò sanwó. Ó tún dèní náà, wọ́n tún gbàṣọ fún mi, wọn ò tún sọ, wọ́n tún ní kí tún padà wá, kí tún wá gbowó. Àbí kíkẹ́ èwo ní gbogbo orí burúkú ìgànná? Àbẹ́lò gan ni mò ń pa gan-an? Musa, Ọlọ́run òní wẹ̀, kí ló dé tó ń ṣẹ́jú sí mi náà?
Musa.
Ah, that's good. Mo padà get ẹ. Well done. Oh, so ò fẹ́ yẹ kí n mọ̀ pé o yọ owó ní owó pàtí mo fi rẹ̀ ń ṣàbí.
Kai, rárá ọ̀gá.
Kélé ti gbé ẹ.
À ń ṣẹ́jú sí Àríkẹ́ o. Kai, kai, wáyò, wáyò, wáyò. Ọ̀gá àti burú ma ní. Àti burú mọ́ wallahi.
Musa, ó ti ń wúrun.
Wallahi àti burú mọ́. Kadan kadan na gode.
Gbogbo òṣì tẹ́yìn méjèèjì jọ ń ṣe kó gbogbo dírámà yóò kàn mí o. Ẹ fún mi lọ́wọ́ mi kí n máa bá tèmi lọ o. Ẹ fún mi lọ́wọ́ mi o.
Kí ni gbogbo nǹkan tẹ̀ ń ṣe ẹ? Àtọ̀gá àtọmọṣẹ́ yín tẹ̀ kàn ń ṣe jákujàku, kí ló ṣe yín gangan? Ó sọ ń sìn, ó ní pé last week ó lóò ṣì òun sì ránṣọ fún yín, tẹ́ ẹ̀ fún òun ní nǹkan kan tó ní kóun padà wá. Èló ló ń pa lórí nǹkan tó ń gbé kiri yìí? Ẹ ti ẹ̀ pítì pé pẹ̀lú òórùn burúkú tó jáde these days.
Èmi ò fẹ́ bó ṣe ń sọ̀rọ̀, torí mo fẹ́ kó o mọ̀ pé tí ó bá wà lọ́wọ́ mi, máa fàjìkẹ́ ìlú ₦200. Àmọ́ owó tí ò sí, jẹ̀díjẹ̀dí kan ò lè gbà.
Ah, Bádéjọ, ọ̀rọ̀ burúkú ló sọ yẹn. Tí ẹ wò, tó bá tiẹ̀ jẹ́ pọ̀ mọ́ ìyá ẹ̀ ní ṣé pẹ̀lú òórùn burúkú tó ràn these days. Ẹ mélòó, èló ló ń gbé lórí nǹkan tó ń ṣe yìí? Wo Àjíkẹ́, èló lówó tó ń jẹ́?
Àwọn máa fún mi ní ₦200, òun máa fún mi ní ₦50.
Má nàka sí mi mọ́.
Tí bá nàka sí yín, kí lẹ fẹ́ ṣe?
Má nàka sí mi mọ́.
Tó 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 tó.
Má nàka sí yín.
Wallahi, wallahi, ọ̀gá mi ni ó rán aṣọ lọ́wọ́ Àjíkẹ́. Èmi aṣọ ₦50, náírà 50, òun ni èmi ó rán.
Lọ́wọ́ ẹ̀. Ọ̀gá mi ni a rán aṣọ 200 lọ́wọ́ ẹ̀. Gbogbo aṣọ tí a rán fún èmi kàdé rárá, gbogbo ẹ̀ láti fọ àyà nísàlẹ̀.
Orí ẹ ti burú. Ẹ̀yin àgbàyà òṣì yìí.
₦40 ni mo fẹ́ fún yín. Èmi ni mo kọ́ Èmi ni mo kọ́ sọ pé màá fún yín ní ₦50.
Gbàṣọ orí burúkú ẹ lọ́wọ́. Ẹ ṣé gan ni.
Ajé àwa wà tá o.
Ẹ má tún pè mí mọ́ o, ẹ̀yin méjèèjì, ẹ má pè mí mọ́. Mi ò tún ránṣọ fún yín mọ́, ẹ̀yin ọ̀tá ajé burúkú wọn.
Ṣó tán, ṣó tán.
Ìwọ tún lẹ́nu ọ̀rọ̀. Bádéjọ, ó má lọ́rọ̀ kan tí mo fẹ́ bá ẹ discuss.
Ẹ sọ fún mi, jẹ́ kí n gbọ́.
Ẹ ní ìmọ̀ bí mo fẹ́ sọ̀rọ̀ yẹn náà.
Sọ ẹ la lọ́rọ̀, kò sí bọ́yé ọ̀rọ̀ ṣe tóbi tó téèyàn ò lè sọwọ́ sọ.
Nípa ọ̀rọ̀ Àjíkẹ́ ni. Àjíkẹ́ kan náà, nípa ẹ̀ gangan ni.
Kí ló ṣe?
Ó nífẹ̀ẹ́ ọmọbìnrin yìí, ṣùgbọ́n bí mo ṣe fẹ́ gbé ọ̀rọ̀ yẹn kalẹ̀ fún ní òye mi.
Ìbẹ̀rù orí ibu ni. Àìlè sọ̀rọ̀ ọkùnrin fóbìnrin pé mo nífẹ̀ẹ́, ìbẹ̀rù orí burúkú ni.
Ìbẹ̀rù orí burúkú.
Ọ̀rẹ́ mi, tó bá nífẹ̀ẹ́ pé bá sọ.
Ìṣòro mi ni pé mi mọ̀ bóyá ó máa gbà. Tí n bá ní pé kò ní gbà, tí n bá ní pé ó máa gbà, kó jẹ́ pé ìbúlò lọ tẹ̀yìn ẹ̀yọ́ jáde nǹkan, kí mo fẹ́ ṣe?
Ṣùgbọ́n nǹkan tó ń sọ, ṣùgbọ́n nǹkan tó ń sọ, wọ́n náà nǹkan tó jáde lẹ́nu ẹ̀. Ebú kí ni? Tó bá bá sọ, mi ò ṣe o, máa ṣe o. Ìkànnì méjì náà là á já sí, ṣó máa pa ẹ́ ni?
Ọjọ́ kò lè pa mí.
Ọmọ máa kú, ọmọ máa yè, á kì í yẹ ọmọ kú, ewu ọmọ. Bá sọ. Ah, wo ojú burúkú wọn fi ń wò mí náà gbà yìí o.
Kí ló ṣẹlẹ̀? Kí ló dé?
Ah, wọ́n máa rò pé mò ń bẹ́ẹ̀ ṣe ọ̀rẹ́ mi, lè bẹ́ẹ̀ sòótọ́ ọ̀rọ̀. Mo dẹ̀ bẹ́ẹ̀ sọ̀wọ́ ni ò gbọ́. Kò má lè bóbìnrin sọ̀rọ̀ kó o sọ nǹkan tó wà lọ́kàn mi. Àjíkẹ́ o, mo nífẹ̀ẹ́ o, jẹ́ ká jọ jájọ.
Ó ti yé mi. Ah, ó dẹ̀ ń dìmọ̀ Àjíkẹ́ báyìí, ó ti yé mi. Àwọn wá mi bá sọ.
Kò nira, ọmọ gidi làjíkẹ́.
Deji, Deji, àwọn máa gbọ́ music every time, àwọn máa gbọ́ music every time.
Kí ló ṣe, Musa?
Tó kò sí wàhálà. Deji, àwa tí àwa ń jẹ mi, àgbà wo la máa fún mi?
Ṣé bí mo ti sọ fún ẹ, Musa, pé kò tí ì sówó lọ́wọ́ mi. Tí má ti rówó tí mo fẹ́ gbàgbà, máa fún ẹ náà. Ní sùúrù náà, kí ló tó ń ṣe báyìí?
Deji.
Musa.
Deji, Deji.
Sọ nǹkan tó bá fẹ́ sọ, mò ń gbọ́.
Ẹgbà mélòó ni mo pè ẹ́?
Àgbà báwo mi ò kájà rẹ.
Ṣé kí ló máa ń ṣe é gògùn náà? Tí a bá fẹ́ gbọ́ owó, àwa máa ṣe ojú tútù, ojú wa fara balẹ̀. Tí àwa bá fẹ́ san owó padà, àjọ àwa sókè. Kí ló máa ń ṣe àgùn náà?
Dúró, ṣé èmi ló ń pariwo mọ́ báyìí, Musa? Èmi ló ń fún lóhùn báyìí?
Kai, ṣé ìwọ bá mi sọ̀rọ̀ báyẹn? Yaro yaro Katsina, wallahi tallahi, ṣé àwọn ẹ bá mi fa wàhálà ni? Ká dà sílẹ̀ ká tukọ̀.
Kí ló ń kó?
Ṣé alẹ́ bá mi fa wàhálà ni?
Kí ló ń kó?
Wọ́n mi dáadé, ṣé alẹ́ bá mi fa wàhálà ni?
Musa, èmi.
Kí ló dé jàre? Gbẹgbẹ, kí ló dé?
Jẹ́ kí n fi àjọ bàbá yìí ká fi sùn e. A gba owó lọ́wọ́ mi ní last week, a fi mú gàrí, a fi ra gàrí àti omi tútù. Màá sọ fún kó fún mi ní gàrí mu, kàtún fún mi, èmi ni mo fún lówó. Kò sí ọ̀gá mi ní ilé, kò sí àwọn kòkò lówó ni. Kí ló dé tí a fẹ́ sọ
Gbogbo ibi tó mọ́rọ̀ lọ, gbogbo ẹ̀ ló ti yé mi. O tún ti bẹ̀rẹ̀, o tún bẹ̀rẹ̀. Gbogbo yẹn ló ti jẹ lówó tán ta, o tún jẹ Haúsá lówó, o tún jẹ mọ́là lówó. Àánú ẹ̀ ń ṣe mí wọ̀ bòròró yìí. Ṣé wọ́n fi sí ọ ni? Ṣé wọ́n fi sí ọ jẹ alámọ́là lówó lọ́njà alákà lówó? Ṣé wọ́n fi sí ọ ni? Òun ọbẹ̀ ọ lórí iná kọ̀ọ̀rọ̀ yàn sẹ́ o.
Bá a ṣe pé wọ́n ponú, ṣé yẹ kí wọ́n pẹ̀lú ọ̀bọ̀ jáwúra?
Ṣé èmi ni mo là?
Kí wọ́n máa sọ̀pọ̀tì Haúsá ìwọ.
Ṣé èmi ni mọ́là?
Kí ló wá ń ṣe yín náà? Kí ni gbogbo ariwo tẹ́ ń pa láàárọ̀ kùtù? Kí ni ìṣòro gbogbo yín? Ní àárọ̀ kùtù, ẹ jókòó síbí báyìí, ẹ ń ro ẹjọ́, ẹ ń pariwo. Ó tí customer bá sí dé nsìn kán bá yín bẹ́ẹ̀ ṣe ń pariwo yìí, ṣé ẹ rò pé bóyá customers máa dúró?
Musa ni sà.
Mi ò béèrè ẹjọ́ lọ́wọ́ ẹ o. Mi ò béèrè ẹjọ́ lọ́wọ́ ẹ. Kó so tí máa ń sọ̀rọ̀ kó dákẹ́ ẹnu ẹ. Sórí wọn tiẹ̀, ìjọ tí ẹ̀gbọ́n ẹ tó ti mú ẹ wá sí bàbá kọ́ṣẹ́, mo ti sọ pé mi rò pé ìwọ ẹ̀ máa serious. It's like one force ẹ wá kọ́ṣẹ́ yìí ni. Mi rò pé o lè ṣiṣẹ́ mẹkáníìkì. O jókòó síbẹ̀ láàárọ̀ kùtù, ò ń gbọ́ music. Mi rò pé o mọ nǹkan tó ń ṣe. Ló ń jẹ́ kẹ́nìkan máa pariwo, òun fi ṣọ́bẹ̀ kò yẹ pé wọ́n á tún kó, wọ́n á tún kó. Orí ẹ̀yin mẹ́ta, mi rò pé orí yín pé. Bẹ́ẹ̀ kó bọ́ sílẹ̀, mo bá sọ.
Àgàkàlẹ̀ àjẹmí lówó ni àṣà pé ká sanwó mi. Mi à ní owó kankan tí màá máa fi ṣeun lásán yìí.
Torí tí bá gbá ojú ẹ wò.
Wà lẹ́jà láì máa ṣe lè ṣe sá sá sá.
Musa, Musa, Kọjá lọ báyìí.
Ọ̀gá wa láì mi ò ní àwọn kankan lówó. Ebi á kàn ń pa mí dànù ní
Iṣẹ́ tí mi ni kò ṣe látara, ṣé wọ́n ti parí ẹ̀? Wọ́n náà bá wọn tó sọ, òun bá wọn rojọ́.
Ọ̀gá mi à ní owó kankan lọ́wọ́. Ọ̀gá mi á ti kú oníwà.
Ọ̀rọ̀ tó bá mi sọ ń sìn, àtìgbà wo ló ti wá ń rò?
Àjíkẹ́, kí n má parọ́ fún ẹ, láti ọjọ́ tí o ti wá ṣiṣẹ́ nínú ọgbà wa ń bì báyìí ló ti wà lọ́kàn mi kí n sọ fún ẹ. Bẹ́ẹ̀ ni, wo, mo nífẹ̀ẹ́ gan ni o. Ìfẹ́ tí ò lábàwọ́n ni mo ní sí Àjíkẹ́. Èmi fẹ́ fẹ́, mo fẹ́ fẹ́ sílé, mo fẹ́ fẹ́ gẹ́gẹ́ bí ìyàwó ni. Ah. Àjíkẹ́, Àjíkẹ́, ò sọ̀rọ̀ sí nǹkan tí mo sọ ni. Àjíkẹ́, Àjíkẹ́, ṣé ò fèsì?
Ọ̀rẹ́ mi, báwo? Ṣó ti gbọ́, ti gbà?
Kò sọ nǹkan kan o, kò sọ nǹkan kan látẹ̀ǹkan.
Àjíkẹ́, báwo ló ṣe ń ṣe báyìí? Wo, má jẹ́ n parọ́ fún ẹ o. Ọsàn tó bá rí gbajúmọ̀ ni tí ò jábọ́, ẹyẹkẹ́yẹ la fi mú o. Wo ọ̀rẹ́ mi dáadáa, òun ló ga tó sì ń gbọ́lẹ̀. Ṣé èèyàn á ríro arákùnrin yìí, á ní òun ò rọmọkùnrin ni? Àjíkẹ́, má jẹ́ n parọ́ fún ẹ, ẹni tọ́lọ́ nǹkan mọ́ ẹ látòdì ọ̀run ló dúró yìí. Ah, fi ṣadé orí ẹ, ò ní kábàámọ̀ Ọlọ́run.
Ọlọ́run.
Wọ́n á fẹ́ gbìyànjú níyànjú, jẹ́ kó jáde orí ẹ, ò dẹ̀ ní kábàámọ̀.
Ẹ wo bó ṣe ń ránṣọ fún bá ló ń rán fún ìjòyè o.
Àjíkẹ́. Àjíkẹ́, ò lè kábàámọ̀.
Irú ẹ̀ kò pé méjì nílẹ̀ yìí o. Ẹ̀yin tẹ́ fẹ́ ránṣọ, ó yá, ẹ gbọ́.
Àjíkẹ́ di télọ̀ ní kẹgbàṣọ fún.
Àjíkẹ́ di télọ̀, orí ẹ̀ ó pé gidi lọ.
Àjíkẹ́ di télọ̀ ní kẹgbàṣọ fún.
Ṣé àǹkárá lẹ fẹ́ràn ni? Bódẹ̀jẹ́ léèsì ẹgbẹ́ fún.
Àjíkẹ́ di télọ̀ ní kẹgbàṣọ fún.
Bó ṣe skirt and blouse.
Kí ló ṣe é? Kí ló ṣẹlẹ̀?
Kò sí.
Má sọ fún mi pé ìrònú iná ló ṣe wà o. Títí tí mo fi dẹ́gbẹ́, o ò mọ̀gbà tí mo dẹ́gbẹ́. Kí ló ṣẹlẹ̀? Kí ló dé?
Ọkọ mi, ó kàn ń sọ̀rọ̀ báyìí ni. Ṣọ́rọ̀ ilé ayé mi ṣé kò tó rò ni? Ìgbà tó ní mo ń ronú, ó tó kí n ronú. Ṣé kò tó ronú ni?
Ó ní.
O ti parí rẹ̀?
Bẹ́ẹ̀ni, mo ti parí ẹ̀.
Èló wà ní owó mi bá?
200 ni.
Lórí ntọ́ran yìí, 150 lẹ́mí ò fún ọ.
Ó dà, ẹ mú wá, ẹ mú wá.
Ó gbà. Kò ṣe o, ọ́tà o.
Àmín àmín, màmá.
Ó dàbọ̀. Àjíkẹ́, sórí iṣẹ́ mo mọ̀ pé tẹ́lọ̀ lójú rẹ̀ ni kó o lè mọ̀ pé sẹ́tọ̀ fẹ́ ṣe kò lówó kankan lórí.
Ẹ wo màmí, èmi ti pinnu tèmi o. Ọlọ́run ní jẹ́ kémi ríru ẹ̀. Tí bá tiẹ̀ ní pé mo fẹ́ ṣe iṣẹ́ télọ̀, ṣé bíi ti eléjìká ni? Èmi mo máa ní ṣọ́ọ̀bù tèmi tí mo máa ṣe télọ̀. Kàkà kí n ṣe tẹléjìká, màá yànà wò wọ́n kùn ni.
Ọlọ́run tiẹ̀ ní jẹ́ ò ní kúkú kan bí kò ṣe yíyẹ. Àmọ́ ní tèmi ń jẹ́ ó yé ọ ni pé ìwọ náà rí ìwọ wò wá dúró ń tọ́ bá rán tọ́gba múrí méjì àbọ̀. Ọjọ́ tètè ronú pìwàdà nísìn kó o ronú iṣẹ́ gidi míì tó ṣe.
Ẹ wo, mo ti pinnu nǹkan tí mo máa ṣe nìyẹn.
O ti pinnu iṣẹ́ télọ̀ yìí náà ni. Kò burú.
Ṣé ń wò ó?
Ẹ kú sẹ́wọ̀n.
Ẹ ra ma o.
Bàbá mi.
Ẹ pẹ̀lẹ́ ma o.
Àhín.
Ẹ ra ma.
O.
Ẹ fi ọmọ yín fẹ́ kọ́ṣẹ́ bí ni.
Rárá o, mo fẹ́ rán sọ ni.
Ẹ fẹ́ rán sọ? Aṣọ ta ni?
Tèmi ni.
Èmi ìrán sọ obìnrin.
Kèé sasọ kan tó pàtàkì ni mo fẹ́ rán, bùbá àti ìró lásán ni.
Kódà kẹ́ fẹ́ rán làbúrò kó ṣe kọ́mú, èmi ìrán sọ obìnrin.
Bàbá mi, ẹ ní yọ lẹ́gbẹ́ o.
Àmì àtẹ̀yìn.
Ẹ dákun, ẹ bá ń làbá kan.
Rárá, ẹ mẹ́jẹ làlàkúlà ń wọ̀n rán sọ obìnrin rí, ọlọ́mọdé ń dáràn. Níbo máa rán sọ ọkùnrin dé? Àwọn ìrán sọ obìnrin bíi.
Ẹ rán sọ obìnrin.
Ìrán sọ obìnrin.
Ẹ ṣé o.
Ẹ ra mà.
Mo dúpẹ́ o.
Ẹ kílé o. Ẹ pẹ̀lẹ́. Àgbà sọ obìnrin wa látọdún mélòó? Àmọ́ ẹ tó júwèé bíi fún wa.
Mo ti ń wò pé ìgbà tẹ̀yìn ò lè rán ẹ̀ ṣe jẹ́ káwa gbà karùn-ún.
Kọ́ gbà á ẹ̀rẹ́ nu ẹ̀bí ẹnu gbà á kí lọ́ọ́ mọ̀ràn gan ẹ̀ ntọ́ wọ̀ sí wọ̀ lọ́rùn fún rẹ ẹ̀sẹ̀ jẹ́ káwọ́ gbà tó ń rọrùn.
Àwa kàn ń wò pé torí wọ́n já gbàlagbà.
Ẹ̀ẹ́n ọ̀dà bọ́ bá ti délé kọ́ ọmọ ránṣọ àwọn àgbàlagbà tó ti yọ ẹlẹ́nu gbọ́ tí ó wò.
Ọ̀gá yìí tiẹ̀ má dà wọn lẹ́jọ́ kan máa bẹ́. Mi ì mọṣẹ́ tán mọ̀ ṣe tán fẹ́ ránṣẹ́ mi ọ̀gá yín tí mo máa ṣọ́rán gan mi sọ pé mo fẹ́ gbà.
Ọ̀ ń gbọ́ dìbò òsì ìwọ tó jẹ́ pé aṣọ eégún lọ́rùn kan yìí sọmọ ní tójú àbí sọmọ ní tójú àbí mọ mọ́jú gbére òsì Bíbélì ní ọmọ tá máa ń bá wí tí ń wá àrùn kì ó sì tá àti parun ni. Ibi ìlànà bí o ti lọ́kọ ẹ̀sẹ̀ ara àdó òsì kí.
Ọkọ mi, ẹ sòríire o. Ẹ dákun ọkọ mi jọ wá. Ìwọ ṣé ìwọ kọ́ ni mo rí ní ṣọ́ọ̀bù mọ́gàjí ni?
Èmi ni mo wà.
Dákun, mo fẹ́ kó o ṣèrànlọ́wọ́ kan fún mi ni. Mo fẹ́ mo gbàsọ kan wádọ̀ ọ̀gá yín, bọ́yọ̀ ò lè ràn mí lọ́wọ́ kó bá mi rán.
Ok, style wo gangan lẹ fẹ́?
Sítáì àní ọba rán sọ kọ́ yẹ mí.
Ó dà, ẹ gbé wa, mo máa bá yín fi rán skirt and blouse.
Ah, síkẹ́tà ń bọ̀là bò. Àní ọba ránrò àtẹ̀wù kó ṣe gbẹ̀dẹ̀gbẹ̀dẹ̀ kí n má yọ lẹ́gbẹ́, kémi náà bẹ́ gbẹ́ pé.
Ó dà mà.
Kémi náà má yọ lẹ́gbẹ́, kẹ́ gbà sọ wá fún ọ nínú ilé.
Ẹ jẹ́ kí n wọ̀nyí.
Jẹ́ gbà sọ wá fún ọ. Ọjà ni ọkọ mi. Kọ́lu ọmọ yọ lẹ́gbẹ́, kọ́lu ọ̀bẹ gbẹ́ pé. Ó ní ọkọ mi. Aṣọ ẹgbẹ́jọ dání, kọ́lùwà rẹ̀ náà bẹ́ gbẹ́ pé ni. Ẹni tó mu wá àtibára sọrí. Ọ̀pá mẹ́fà ni.
Ó dẹ̀ fine. Ẹni pé ìlú àti bá.
Ìlú àti bá mo fẹ́. Ìyá pé yìí náà gùn dídá. Ó dáa.
Ẹni sọ jẹ́ kí n mú.
Bá jẹ́ ó sùn díẹ̀ torí bùbá mi a máa ní bùbá.
Ọlọ́run ju ẹ̀ pọ̀ dúró dè mí. Mo bí ẹ̀wà àti lọ.
Ìgbà tí mo wá dúró díẹ̀ nǹkan dúró ná, omi ìpò wọn bá ya ìrun aṣọ.
Ẹ mo máa bá wọn, kí ló ṣẹlẹ̀?
Ó máa bá wọn rán. Àjíkẹ́, kò sọ́wọ́ mi ń bẹ̀ o, kò sọ́wọ́ tèmi ń bẹ̀ o.
Ilé iṣẹ́ òfin pa àgbàlagbà ni wọ́n ni.
Ìgbà tán wá jágbàlagbà ńkọ́?
Ìgbà tó jágbàlagbà kọ́, ò lágbà ń lé. Ìgbà tó jágbàlagbà kọ́.
Àjíkẹ́, Àjíkẹ́, kò sọ́wọ́ mi ń bẹ̀ o.
Wo ọmọ pálábùsì ni ẹ tó bá mú ẹ kó lọ sọ fọ́ọ̀gà aṣọ gbọ́ tó ń rèdí lọ bí
Ẹ̀yin tẹ́ fẹ́ ránṣọ, ó yá ẹ gbọ́.
Àjíkẹ́, ọ̀rọ̀ yìí máa lẹ́yìn o. Tó ga bá dé tán bá báṣọ yìí lọ́wọ́ ẹ̀ wò bí mo ṣe wà mo wà kò sọ́wọ́ tèmi ń bẹ̀ o.
Ọ̀gá wo ló ń dé? Ọ̀gá wo ló ń dé? Ṣé o mọ̀ pọ̀ ọ̀gá lọ sí mítìnì kọ́ tó dé òun kọ́ ni mo ti rán tán yìí sí.
Ṣáà sọ́wọ́ tèmi ń bẹ̀.
Wọ́n ló ń lábòsí.
Ẹ̀mọ̀ mọ̀ wulẹ̀ ẹ̀kọ́ àpamọ́ aṣọ èwo leléyìí tó nǹkan tó ràn yìí?
Aṣọ.
Aṣọ ta ni?
Aṣọ mummy mi ni mo fẹ́ bá wọn tún wọn ni ó ti ya lábíà.
Aṣọ mọ́mí rẹ̀ ń dàjẹ́ wò mo ní okó wá jẹ́ ń wò orí ẹ̀ bàjẹ́ ọ̀nà mi kọ́ ọ̀nà ló sọ mọ́ mi lọ́wọ́. Aṣọ tuntun leléyìí, aṣọ Ghana ni àbí ṣé kìí ṣe aṣọ tí màmá ìgbé wá tí mo ní mi ìnira leléyìí?
Má bínú, kò ní kí n ṣàánú wọn ní nígbà arúgbó ni wọ́n.
Ìwọ ọmọ yìí, aṣọ tèmi kọ́ ọ lẹ̀ tí mo ní mi ò ní rán ni wọ́n wá lọ fẹ́ ṣàánú arúgbó. Ọ̀dà arúgbó ṣàánú rẹ o nígbà ká ilé bámu láti ẹnu òní lọ mọ́ fọkàn mọ́ sí mi mọ́.
Má bínú ọ̀gá mi ní ti bẹ́ẹ̀.
Tó bá tó fọkàn mọ́ sí bóyá jọ fírídọ́ọ̀mù rẹ ìtàwọn òbí rẹ rà fún ọ tó bá gbọ́ lé lórí tó fẹ́ fi ya fọ́tò fírídọ́ọ̀mù ìwọ ẹlẹ́nu rógódó yìí.
Má dá padà.
Ọjà kí ni padà.
Ẹ kúrọ̀lẹ́ o.
Ta ni o?
Màmá.
Ọkọ mi. Ní ọkọ mi. O ṣeun. O ti parí ẹ̀. O ti bá wọn tán.
Bẹ́ẹ̀ni.
Ọlọ́run ọba wò.
Ọmọ ṣeun o, o ṣe o. Ah, èló ni kí n wá mú wá báyìí?
Ẹ mo rán fún yín lọ́fẹ̀ẹ́ ni mà.
Ọ̀ràn fún mi lọ́fẹ̀ẹ́? Bó sọ owó òògùn jẹun fún ọ.
Ẹ má wọ̀, ẹ má ṣèyọnu, mo máa rí tó bá yá mà. Ó dàbọ̀ mà.
Ìwọ ọmọ yìí, fún tó o sì ṣe fún mi yìí, ó yá, máa jẹ́, máa jẹ́. Ẹ tà ní kọ́kọ́ tà kọ́ mẹ́ran kó tó tà. Àtàjèrè ní tiẹ̀ o. Gbogbo ogi tẹ́lẹ̀gbèjì rẹ bá fọwọ́ bà, dídún ní ọmọ ọdún o. Bẹ́ẹ̀ bá ti wọ ẹ̀pọ̀ tó ń bi tó o bá ti ń tajà, tó o ti ń ṣiṣẹ́, ìwọ lọ́ọ́ máa borí ń bẹ̀ o. Ọ máa rówó, kò sẹ́ni tí ó rówó tó ọ o tó àbáwọn ń tẹ̀sù.
Kí ló ṣe é? Ó sùn ni? Kí ló ń lágùn báyìí?
Mo lálàá ni.
Lálàá? Irú àlá wo ni?
Mo lálàá pé èmi àti ìyá mẹ́ta à ń sọ̀rọ̀, àwa wà níbí kan. Mi ti mọ bí àlá yẹn ṣe lọ, mi rántí.
Àjíkẹ́, mo dé sọ fún ẹ o. Mo ní kó má bá ìyá yìí ṣe nǹkan kan. Òun ló ti ń lálàákàlà ń sìn. Ṣé ìwọ tiẹ̀ mọ reason tó ṣe ń pè táwọn èèyàn ṣe máa ń sá fún ìyá yẹn? Wọ́n ní ọmọ mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ níyà yẹn bí, àmọ́ kò sí kankan nu wọn tó wà láyé mọ́. Reason tó ṣe ń sá fún ìyá nìyẹn. Irú èèyàn bẹ́ẹ̀ ni wọ́n wá lọ sún mọ́, Àjíkẹ́.
Kí ni mo máa ṣe báyìí?
Ọkọ mi, ẹkùnrin àná, ọlọ́wọ́ jẹ́ ọlálùbáríkà.
Ẹ ǹlẹ́ màmá.
Ibi ṣé mi àti wọn jọ lọ́rọ̀ ni? Mo já máa lọ́n tiwájú rí.
Ah, Tinúadé, gbogbo aṣọ tó bá mi rán, kí ni mo kó dé Èkó fún? Gbogbo wọn bẹ́ẹ̀ sì sọ pé ta ló bẹ ránṣọ, ta ló bẹ ránṣọ yìí? Ẹnu mi fẹ́ẹ̀ bò tó fi mílè tí mo wò sóhun yìí.
Ah, ah, aṣọ, gbogbo aṣọ tí wọ́n sọ, èmi kọ́ mo rán o.
Ta ló wá bá mi rán?
Mo kàn ń pákéjì fún ẹni. Wo ọ̀gá wa tó jókòó ìlú rán, ó rán jẹ́jẹ́ inú aṣọ tó fi mú ilé tèmi gan wọ̀ sọ̀run, òun ló rán.
Ẹ̀ẹ́n, irú yín náà ń wá lẹ́kọ̀ọ́. Ah, tẹ́ bá dẹ̀ mind, kẹ́ máa bá mi lọ sékòó.
Ah, ah, àbí kò bẹ́ẹ̀ lọ ni? Ó ti ṣe tán, àjọ ń lọ ni.
Wọ́n dìjẹ́ kó fẹnu ara ẹ̀ sọ̀rọ̀, ìwọ ló ń gbáwájú tó ń gbẹ̀yìn.
Òró.
Tó bá ti yá eégún tèmi, ó ti yá atọ́kùn tiẹ̀ náà.
Ṣó tán? Ṣó tán? Ṣé mi sọ fún ẹ?
Ẹ̀ẹ́n.
Mo sọ fún ẹ, tí orí èmi tó ń wò yìí, abẹ́rẹ́ lásán báyìí mi ì lè kí sówù.
Ọ̀lẹ tiẹ̀ ní láti.
Ọ ò mọ̀ tẹ́lẹ̀, wo òun rèé.
Ẹ wo bó ṣe ń ránṣọ fọ́ba ló ń rán fún ìjòyè o. Irú ẹ̀ kò pé méjì nílẹ̀ yìí o. Ẹ̀yin tẹ́ fẹ́ ránṣọ, ó yá, ẹ gbọ́ o.
Ọ̀rẹ́ mi, mi ò lè dúpẹ́ lọ́wọ́ ẹ̀ tán láyé láyé. Ọ̀ní lọ́hùn fún gbogbo oore tó ń ṣe fún mi. Ah, ṣàṣẹ ẹ̀dá ló lè ṣe ohun tó ń ṣe yìí o. Torí ọ̀rẹ́ bíi tèmi àti ẹ, ó ṣọ̀wọ́n o. Àwa ò kì í ṣe bẹ̀sí, ọmọ ìyá ni wá o. Wo láti kékeré tó ti ń tatijọ́ ń ṣe, tó ti ń bá mi sanwó iṣẹ́ tí mò ń kọ́, ó tún yá, ó tún mú mi mọ́ra. Àfi bí ìgbà tọ́lọ́run yàn mí lé ẹ látòdì ọ̀run wá. Kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Títí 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 tí Ọlọ́run tún wá kẹ́ ẹ. Ọlọ́run kẹ́ ẹ tó ń fowó mọ̀ mí, ó tún fowó mọ̀ mí, ó tún bọ̀ lẹ́kọ̀ọ́, tún mú mi dání. Àjíkẹ́ mi, a ò ní ṣìṣe, ọ̀rẹ́ mi o. Mi ò ní wá ẹtì lágbára Ọlọ́run. Ẹni tó bá ní kó kú á kú o. Ẹni tó bá ní kó rùn á rùn o. Lágbára Ọlọ́run, ò ní ṣìṣe o. Ọ̀rẹ́ ò ní pàtẹ mo tèmi yé mi o. Wọ́n kí wojọ́ tó ń bọ̀ tó gbẹ́rù dání tí mo gbé, mo bá ọmọ yẹn ṣe sáré gbà lọ́wọ́ mi tí mo wò pé abẹ ti ya wèrè. Ọ̀gá wa máa nìyẹn ní ṣọ́ọ̀bù yìí, kò sẹ́ni wọ́n máa rò pé mi mo ní ni.
Tí bá dé wà tẹ pé.
Look at all your clients tí máa ń sọ fún wọn pé Àjíkẹ́ ló ní ṣọ́ọ̀bù, èmi kọ́ máa títí dọ̀là, nítorí pé o fi mí sí position yẹn ni. Ọlọ́run á bá mi gbé ẹ ju bí tó gbé àdúgbò yìí. Ojú òní tiẹ̀ wà, Àjíkẹ́.
Àmì Tinú Adé, wàhálà ẹ pọ̀. Ṣó yẹ kó tiẹ̀ máa dúpẹ́ rárá lọ́wọ́ mi?
Láti kékeré.
Ìgbà tó wá jáde kékeré ńkọ́?
Ó mọ̀ pọ́ọ̀rẹ́ mi àti ẹ̀ ó ti kọjá pé ọ̀rẹ́ sọ̀rẹ́ á ti dánmọ̀ ìyá. Ah, àbí tó bá jẹ́ pé wọ́n ló wà ní position tí mo wà, ṣé ò ní ṣe jù bẹ́ẹ̀ lọ fún mi?
Ẹ kò dá mi lójú pé màá ṣe tó bẹ́ẹ̀. Torí wọ́n ló kàn fẹ́ mi kàn tí ẹ nífẹ̀ẹ́ mi ṣá mi mọ́ tí oògùn tí mo sá sí ẹ.
Mo nífẹ̀ẹ́, mo dẹ̀ máa nífẹ̀ẹ́ títí dọjọ́ alẹ́ ni. Ìwọ náà mọ̀ pé mo nífẹ̀ẹ́. Ọlọ́run ò dẹ̀ wá ní dàrin èmi àti ẹrú láṣẹ Èdùmàrè. Ahẹ́n. So kí ló wá ń dúpẹ́ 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 fún mi tó dẹ̀ wá sọ̀rọ̀ ẹ di pásítọ̀ Pásítọ̀ Kalẹ̀jáyé gbé kìíní kí wá.
Ajíbóyè.
Tinú baby. What's up, ọ̀rẹ́ mi?
Mo wà. Kí ló wá ṣẹlẹ̀? Ọpẹ́ ọpẹ́ jí o.
Ah, wo, I'm so tired. Mo ṣe jáde tí mo lọ sí store lẹ́ẹ̀kan yẹn báyìí. Kọ́ra, ó rí pé mo ti ẹ̀bọ́ ṣọlẹ̀.
I know.
Wo, kí ló ń ṣẹlẹ̀?
Mo wà. Mo kàn wo TV ń tèmi.
That reminds me, máa dé ìlú òkè lọ́la o.
Kí ló ń ṣẹlẹ̀ náà?
Ah, ó mọ̀ pátìgbà tá a ti kúrò láyé ìlú òkè àti ìyọjú sí wọn náà.
Oh, that's true. Àtìgbà ló ti wá rò yẹn?
Ah, wo, mo kàn rò pápápá náà ni kí n lọ yọjú sí wọn.
Okay, there's no problem. Mi ò ní lè bá ẹ lọ, ṣe mọ̀ pé mi ní fífẹ́ káwa méjèèjì fi shop sílẹ̀.
Ó better ìwọ dúró so that àwọn méjì ò ní kóra wa sí àní kóra wa sínú ọkọ̀.
No problem. Ọlọ́run á bá mi ṣọ́ ẹ lọ, á bá mi ṣọ́ ẹ bọ̀.
Àmín o.
Ìkọ́ ìpéjọ lẹ́sẹ̀. Ìkọ́ ò ní kó ẹ lágbára Ọlọ́run.
Àmín o.
Ọlọ́run ló dẹ̀ máa dé wá bá mi. Torí ọ̀rọ̀ ìlú òkè báyà àwọn trip yẹn. Ọlọ́run ṣàánú mi. Tó bá dẹ̀ débẹ̀, ẹ̀hẹ́n, bàbá yìí, bàbá Mọ́gàjì. Bàbá yẹn, bá mi kí wọn dáadáa. In fact, máa fún ẹ ní nǹkan kó bá ń fún wọn.
Ìyẹn ló dáa jù.
Ṣó ṣì máa máa ṣiṣẹ́ yẹn ṣá?
Ah ah, Tinú. Ṣé bí wọ́n ṣe rí bàbá Mọ́gàjì yẹn? Ìwọ rí bàbá Mọ́gàjì bí ẹni tó fẹ́ fi ṣe télọ̀ lẹ́nu. Ó ti ẹ̀ mọ̀ nǹkan kan.
Ó kàn sọ bẹ́ẹ̀ ni, I think the man loves the job. Ó mọ nǹkan téèyàn bá ní passion fún, when you love it, o ò ní lè filẹ̀ bẹ́ẹ̀ yẹn, ó máa ṣe kú ni.
Bí bàbá ṣe wà yẹn, wọn ò ní choice. Wọ́n ó ṣe dọjọ́ ogbó ni.
No problem, bá mi kí wọn.
Wọ́n á gbọ́.
All right, darling.
Kí ni kí wọ́n bẹ mú bọ̀?
Bá mi ra wàrà bọ̀.
Bẹ́ẹ̀ tí ẹ rí, wàrà iná ni. Mo ti gbọ́, máa bẹ́ẹ̀ rà bọ̀.
Àjíkẹ́ di tailor, orí ẹ̀ ó pé gidi gan.
Àjíkẹ́ di tailor ní kẹgbàṣọ fún.
Ṣé àǹkárá lẹ fẹ́ràn ni? Bó dẹ̀ jẹ́ léèsì ẹgbẹ́ fún.
Àjíkẹ́ di tailor ní kẹgbàṣọ fún.
Bó ṣe skirt and blouse, gown tàbí native wear.
Àjíkẹ́ di tailor ní kẹgbàṣọ fún.
Agbádá ńlá lẹ fẹ́ràn, Àjíkẹ́ ti wà ní sẹpẹ́ fún yín.
Àjíkẹ́ di tailor ní kẹgbàṣọ fún.
Ẹ wo Aṣọ tí Àjíkẹ́ bá rán fún yín, ó máa dàbí pé wọ́n bí ìmọ̀ yín ni.
Àjíkẹ́ di tailor ní kẹgbàṣọ fún.
Gbogbo ẹ̀yin tẹ fẹ́ràn ṣọ ẹgbẹ́jọdá, Àjíkẹ́ ní kẹgbẹ́ fún o.
Àjíkẹ́ di tailor ní kẹgbàṣọ fún.
Ẹ jèrè o.
No disappointment, ó tún máa ń ránṣọ fún wọn lókè òkun.
Màámi. Àjíkẹ́ kọ́ yìí ni.
Èmi náà ní o, màámi.
Ọkọ mi. Ẹ̀yin ò sọ pé yẹ kókó ń bọ̀.
Mo ní kí n fi ṣe surprise fún yín ni o.
Mo béèrè ẹ lọ gbogbo àwọn èèyàn rẹ, wọ́n sà ní wọn ò mọ bí ọ wà.
Ìlú Èkó mo wà ń sìn.
Ìlú Èkó?
Bẹ́ẹ̀ni.
Bó wàá lè kó báyìí?
À ń dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, màámi.
Dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Kò yẹ kó máa bá a dá sàmú dúpẹ́ fọlọ́run. Ìwọ gan ló yẹ kó wà nípò wájú níbi tó wà wọn.
Màámi, èmi kẹ̀, níbi tó jẹ́ pé àwọn télọ̀ tó lókìkí tó jẹ́ pé wọ́n ń pa 1 million, wọ́n ń pa 2 million, báwo ni tèmi Àjíkẹ́ ṣe wá fẹ́ jẹ́?
Abẹ́ gbọ́mọ yìí, sọ gbàgbé gbọ́ wà lọ́dọ̀ ọ̀gá rẹ ni, tó jẹ́ pé bí wọn ò bá rí ọ, wọn ò ní ránṣọ.
Èmi gan tó yẹ pé ìgbà tí mo wà lọ́dọ̀ ọ̀gá mi, àwọn tó tún mọṣẹ́ jù mí lọ, ṣùgbọ́n tán bá rí èmi Àjíkẹ́, wọn ò ní gbàṣọ wọn lèmi náà mo ránṣọ wọn.
Ó ti ṣe mí lóore rí, èmi náà wà ṣẹ̀ṣẹ̀ fún ọba yìí.
Máa dúpẹ́ o.
Èsìsì mi bàkalẹ̀ àṣẹ kẹkẹ yẹ. Ẹ̀yin ọ̀rọ̀ láàmọ̀ ni wọ́n fi ń jẹ lámọ̀sọ ayé. Ẹ̀yin lẹ̀ pínlẹ̀ fọ́nílẹ̀, ẹ̀yin lẹ̀ pínkọ́ fọlọ́kọ. Olúyẹmí ń tọ́yẹmí ni ẹ fún mi o. Àgógógún yẹgún afúngún, òwe ahún yẹ wọn afáhùn.
Ìràwọ̀ lábẹ̀lẹ̀bẹ̀ lọ́yà gbálẹ̀ ọjà bílù bá dún tí gbọ́ ti dùn ní gbọ́n lù. Ẹ pẹ́nu gbọ́. Ẹ̀yin Àjíkẹ́, gbogbo ètò rẹ ló ti wá tò báyìí o, ọ̀rọ̀ rẹ sì ti dayọ̀.
Àṣẹ.
Ètò wa kù táyì ṣe àṣekágbá gbogbo ètò yìí rèé o. Ohun èlò ìránṣọ rẹ tó bá lókìkí jù tó jẹ́ mẹ́ta ńlọ́kù tó mú wá o. Bọ́ ọ bá sì ti mú dé, a jẹ́ pé iṣẹ́ ṣe paríparí nu. Kò sí ẹni tí ó lókìkí jù ọ lọ nídìí iṣẹ́ rẹ. Ọ̀rọ̀ rẹ ti di olúgbòrúgbùrò.
Àṣẹ.
Ìró rẹ dìró àgbọ̀ wá.
Àṣẹ.
Ìró kan ni wọ́n gbọ́ ni wọ́n mówó ni wọ́n wá kán lọ sílé Haúsá. Ìró òbí ni wọ́n gbọ́ ni wọ́n mówó ni wọ́n wọ́bì lọ sókìtì ẹ̀fà. Ìró rẹ dàgbọ́ wá.
Àṣẹ bàbá.
Ìró orógbó ni wọ́n gbọ́ ni wọ́n mówó ni wọ́n wórógbó lọ sóde ìjà rẹ̀. Ìró rẹ dàgbọ́ wá o.
Àṣẹ bàbá.
Olúlànà lànà tiẹ̀ kọ́.
Àṣẹ.
Orógbó bá so lóko wọn lànà kan ni. Gbogbo ìgbà so lóko wọn lànà kan ni. Olúlànà lànà tiẹ̀ kọ́ o.
I will eat the fruit of my labour. Mo ti fòwúrọ̀ ṣiṣẹ́, ọ̀sán àtàlẹ́ mi kò dára. Àjíkẹ́, Àjíkẹ́ o, Àjíkẹ́ ní tèlọ̀. Ṣé ẹ̀yin olóye?
Hi girlfriend. Tí baby. Ọ̀rẹ́ mi, ó ga jù. Tínú baby. Irọ́ ni o.
Ẹnjìníà Bádéjọ máa tó sí ẹ.
Kí ló ṣẹlẹ̀?
Ò ní believe ẹ.
Kí ló ṣẹlẹ̀?
Ṣé bó ti sanwó aṣọ?
Of course, wọ́n ti sanwó bíi 2 days ago now.
Ló bá tó fún mi ní check.
Check it.
Chief Bádéjọ, ₦1 million. Ọlọ́run. Àwọn ṣe mí mọ̀ pé àwọn girls kan wà tó jẹ́ pé àwọn sisi sisi yẹn, àwọn yẹn ti dé, wọ́n ti ránṣọ bíi oní 25 tó yà tààrán fún wọn. Bí mo ṣe ń pè fún wọn ní 80 báyìí, wọ́n yí rí ẹ̀ wò. Wọ́n kàn sọ pé this is so nice, this is so lovely. Ni wọ́n kàn mi ò rí irú ajé.
Ẹnu ẹ dùn.
Ẹnu wọ. That worry.
Is
₦1 million. And I said that was not enough.
Orí ọ̀fẹ́ Ọlọ́run ní jàre.
Kí lórúkọ ẹnjìníà yìí o, ẹnjìníà tó máa ń gbàṣọ wá yóò máa ń wá gan kọ́sọ́ àwọn àti ìyàwó ẹ̀.
Ẹnjìníà Daniel.
Ẹnjìníà Daniel. Tìyẹn ló bí. In fact, he was going to kill me.
Kí ló?
Alo sọ 1.5 million. Ó sanwó títí ẹ̀. Ó sọ gbogbo orí àwọn tó fẹ́ gbowó táṣọ wọn sì wà lórí kan. Ó ló kàn òun kóun sọ ni. Ṣé orí rẹ̀ ní láyé? Kí ló ṣẹlẹ̀?
Kò bóyá kò má Ọlọ́run ní
wo I know, but bóyá kò má máa wá sí ṣọ́ọ̀bù.
Tí wọ́n bá ti wà ń bẹ̀, ó wà òkè. Ìwọ máa lọ.
Nǹkan máa ń ṣẹlẹ̀ ní ṣọ́ọ̀bù. Tó bá continue báyìí, ilé wa máa kọ́ bí oṣù bí oṣù lóṣooṣù ní o. Ah, ọmọ ó dùn mọ́ mi kọjá.
Ó mọ nǹkan ọ̀rẹ́ mi máa pe Engineer Daniel just to say thank you.
Ẹ pé gbogbo wọn kò dúpẹ́ lọ́wọ́ wọn kọ́ lè mọ̀ pé mo jíṣẹ́ o, kékeré kọ́ o. Àbí ìgbà jẹ́ pé
Mo mọ̀ pé ó tún di ọ.
Kí ló ṣe?
Oúnjẹ ẹnu ẹ dùn. Mo ti bẹ̀ sẹ̀fọ́. Mo wá bẹ̀ ro pando yam sí. Trust me.
Ó dàbí kí n kí sí ẹ.
Tinú ò bẹ̀rẹ̀. Tinú ò bẹ̀rẹ̀.
Ọlọ́run kò gbàgbé oníkálukú, àsìkò oníkálukú yàtọ̀ síra wọn.
Báwo náà ṣe wá rán gbogbo aṣọ yìí? Wọ́n ra mi mo kó gbogbo àwọn aṣọ yìí sílẹ̀ tí ò sì ní rírán lánàá lọ. Ah ah. Wọ́n mà ti ah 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 irọ́ ni. No, this is only ah wọ́n tún ṣàtúrú iṣẹ́ ìsílẹ̀. Ta ló wá ránṣọ kí n tó di pé nínú pé kí n lọ kí n bọ̀? Ah ah. Àbí mò ń rí nǹkan míì? Ah, Àjíkẹ́.
Báwo ni? Fine.
Nǹkan tí mo rí ò rí.
Kí ni nǹkan náà? Kí ló ṣẹlẹ̀?
Ah ah. Gbogbo àwọn aṣọ tí mo kó sílẹ̀ lánàá rè wípé tó bá di láàárọ̀ yìí ó kémi àtàwọn ọmọ ká tètè bó ká bẹ̀rẹ̀ sí ní rán. Mo dẹ̀ dé ọ́fíìsì sí mo rí pé gbogbo ẹ̀ ti wà ní rírán.
Èmi mo rán gbogbo ẹ̀. Èmi báyìí ni mo rán. Ṣé o mọ̀ pé mo jí kò lé láàárọ̀ yìí? But on my way going, lọ́nà ti cancel meeting. Mo rò pé instead of me going back home, kí ló dé tí mi kúkú wá sí shop kí wọ́n máa ránṣọ fúnra mi?
Sínú. Ìwọ ló rán gbogbo aṣọ yìí.
Tógo bá jẹ́ tọ́lọ́.
Ìgbà wo ló di magician? No, because this is a lot ní ṣé o stress, o stress, that is stress.
Ìyẹn ò ṣe stress. Ọdún wo la ti wà lẹ́nu iṣẹ́ yìí?
And then you could have called me pé ká jọ ṣe.
Ṣé mo tún fẹ́ máa bọ́dẹ̀? Mo mọ̀ pé wàá ṣì máa sùn.
So mo dẹ̀ ní láti stress ẹ, mo kàn pé wo, let me just come and.
Design yìí rèé o.
Kí ló ń ya ẹ lẹ́nu? Ah, ó mọ̀ pé gbàtà ṣì wà lọ́dọ̀ bàbá Mọ́gàjì gan-an, ó mọ̀ pé mi fi iṣẹ́ ṣeré pápápá, mo ti ṣe fast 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 fast. Kò take me anything. Kí wàá ní?
Kò burú. Ẹ jẹ́ lọ sọ́fíìsì. I was just shocked.
Wàhálà ẹ̀ pọ̀ tìǹú, èmi mú rán.
Mo ti gbọ́. Nǹkan kàn yà mí lẹ́nu.
Tọkọ-tìyàwó.
Èmi mo ní kán lọ pè é wá. Gbogbo àwọn exams tá a ṣe fún ẹ, a rí pé gbogbo ẹ ló ṣe dáadáa. In fact, mo wà highly impressed because sórí gígé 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 yẹn gangan ni tailor. Tí tailor bá wà tí ó bá ti máa ṣọ́gi, kò sí nǹkan kan tó fẹ́ rán. Lórí ìgékúgé ló máa máa gé káàkiri, ìrankúràn náà ló dẹ̀ máa pàpà fi rán. So I'm very impressed. So wow, okay.
Thank you,
So you can start to work with us. In fact, from now. So, but please, we have some do and don't. Ṣé tí ẹ wà ní lílà ni?
Bẹ́ẹ̀ni ma.
Etí ẹ wà ní lílà ni. Sórí èyí tí mo fẹ́ sọ yìí. Sórí aṣọ tá a bá gbé fún ẹ pé kò rán, má rán o.
Okay, ma.
And ẹni tó bá títẹ́ lómi ìbá gbaṣọ wá, tí bá ní má gbaṣọ yẹn lọ́wọ́ wọn, má gbà o. Má lọ máṣọ ní ṣọ́ọ̀bù kó sọ pé o fẹ́ lọ parí rírán ẹ̀ sílé o, tàbí bóyá o lọ ń gba kọ́sítọ́mà káàkiri. Má dán wò ó.
Mo ti gbọ́ ma.
Táwọn èèyàn bá débi tó bá láwọn ránṣọ, tí bá ní kó má gbàṣọ wọn fún wọn, wọn ò tí ì tó gbà náà nìyẹn. Àtèmi àti kejì mi, nǹkan tá a bá ti sọ òun ni kò ṣe o. O gbọ́ àbó dáhùn?
Mo ti gbọ́ ma.
Tó bá ti ń kíìpù ẹ̀, kò sí wàhálà. Wàá máa ṣiṣẹ́, wà dẹ̀ máa gbọ́ oṣù tó dáa. Àwa là ń sanwó jù ní gbogbo agbègbè yìí, gbogbo àwọn fashion designer, àwa là ń sanwó jù. Àwa náà dẹ̀ la ní the best clothing lines. Aha. So kò jù bẹ́ẹ̀ lọ.
Thank you, ma.
All right.
Yes, ma.
All right. Lọ máa ṣe tiẹ̀ lọ.
Okay.
Fún owó, fún ọlá, fún ìtẹ̀síwájú àti fún ọjọ́ ọ̀la tó dára. Come on. Come on, baby.
Ó ga, ó ga. Ah, èyí wù wá o. Ó wù wá gidi.
Ṣé kí n má parọ́ fún ẹ? Èyí ò tí wù mí àtọ̀ lọ.
Kí ló dé?
Kò tí wù mí àtọ̀.
Kí ló dé, kí ló ṣe? Ẹ Àjíkẹ́. Àṣàkẹ́, kí ló dé?
I want you to talk to your friend. Bá mi bá sọ̀rọ̀. Ẹ ìgbélé tá à ń ṣe yìí kò tí tẹ́ mi lọ́rùn. Mi ò fẹ́ ká tètè ṣe nǹkan tá a ní ṣe. I want us to get married on time. Àti pé bí yàn bá pẹ́ lórí mi, èsìkèsì á máa pè yàn. And I don't want that. Ọba lọ́la tó ń pè mí every time mi. I want it to come to reality. Please talk to her.
Olórí Àjíkẹ́, kí ló dé, kí ló ṣẹlẹ̀? Ah, gbogbo nǹkan tí ọba lọ́la ń sọ náà, èmi dẹ̀ mọ̀ pé wọ́n nífẹ̀ẹ́. Kí wá lóde tó tún wá ń yí ohun padà? All right, ìwọ náà imagine rẹ̀, Olórí Àjíkẹ́ with the crown on the throne. Kí ló ṣe rò kó máa rí? Irú àwa yìí náà dẹ̀ máa wá bẹ̀. You know, mo ti dọ̀rẹ́ ọ̀rẹ́ olórí, ọ̀rẹ́ olórí, ọ̀rẹ́ olórí. It's a beautiful one.
Ìwọ náà gbọ́n nǹkan tó sọ ń sìn.
Ẹ ẹ stop ẹ, kí ló dé now? Mo ní mi wà interested. Are you deaf?
Ah. What's good? Kí ló ṣẹlẹ̀?
Wo Ọbalọ́lá or whatever, I don't even care. Tinú má dà sí. Tinú má dà sí. Tó tọ́, mo mean ẹ̀.
Ṣé bá ṣe wà ní lẹ́sìn tá a ṣe ń sọ̀rọ̀ ìfẹ́ tá a ṣe ń tí wọ́n á ṣe ń dùn sísìn? We are very much happy. Ah, inú wa ń dùn sísìn náà tó ti pè rárá.
Àjíkẹ́, what's going on?
Tinú, please. You know what? It's time for you to go.
Àjíkẹ́, what's going on here? Ọbalọ́lá, kí ló ṣẹlẹ̀? Kí lẹ ṣe fún Ṣé tí ń jà kí tó dé ni?
Ẹbí náà mọ̀. Ṣebí a jọ ń ṣeré ìfẹ́ bíbá ìsìn tá a jọ ń sọ̀rọ̀ dídùn. Kí ló wá ṣẹlẹ̀?
Sùwé lójú ẹ̀.
Like seriously, àjà tẹ́lẹ̀ náà, ṣáà ń jà tẹ́lẹ̀ ni.
Ó yá, dìde.
Like, Àjíkẹ́, what have I done wrong?
Àjíkẹ́.
Please look into my eye, tell me something.
Hello? Oh, okay, tó kó òun sétí ni. Ah!
Àjíkẹ́, kò yẹ kó lè.
Tinu, please, má dà sọ̀rọ̀ mi náà, kí ló dé now? Ah, you know what? Please get out. Get the hell out of here, man. Mo wọ́n ò ń provoke me. Mo fẹ́ rí ẹ. Àti nínú bí mi.
Ṣé nísinsìnyí báyìí?
Tinu, please, mo Tinu, mo like ẹ. O ti mọ̀ pé tí bá ti ń bínú.
Ẹ ó ti yé mi. Ẹ Ọbalọ́lá, ẹ please, you can go now. Èmi máa bá sọ̀rọ̀.
Kí máa lọ?
Yes, I'll talk to her.
No, ibi jọlé ẹ dúró now.
Ẹ máa lọ, ẹ máa lọ.
Nonsense.
I'll do that.
I say you should get out. Ah, bọ́tà now.
Ẹ pẹ̀lẹ́, ọba lọ́la.
Ọba lọ́la kọ́.
Ó máa pè yín tá a bá ti ṣe tán.
Ọba ní tùtù.
Ṣé ti gbọ́? Ẹ má bí wọn máa pè yín. Àjíkẹ́.
Kí ni?
Kí ló gún ẹ̀ sísìn?
What is it?
Ẹ báwo ló ṣe ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀ gangan? Kí ló dé? Bọ́ ìwọ àti máa yí ọ̀rọ̀ yín jọ wọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ìgbà wo ló wá di òfẹ́ rí mọ́ get away and all of that?
Wo Tinú, please. Má dá sọ̀rọ̀ mi. O ti gbọ́? Má dá sí mi, ìwà interested. Ṣọ̀ràn yàn ni. Ah!
But for how long do you want to do this? Aláìmoore èèyàn ni ẹ o. Kí rọ̀ tún bá máa bẹ̀ẹ́ látijọ́ ìpò òun fẹ́ fẹ́ kó má tún máa sọ pé wá ṣé o rò pé à ń kéré sí ni, àbó òmọjọ́ orí ẹ̀ ni, òmọbi tá ti dàgbà dé ni. O tún wá jàjà àárín èèyàn kan tó ń bẹ̀ pé I want her to be my wife. Ó dẹ̀ sí lágídí wípé o ò ní fẹ́. Kí ló gbójúlé? Kí ló ń ṣẹlẹ̀?
Tinú, tó bá wà interested, owó ṣe lọ́fẹ̀ẹ́ náà. Lọ́fẹ̀ẹ́ náà, kí ni mo fẹ́ fọkùnrin ṣe? Ìwọ náà wò mí náà. Tinú, wò mí, owó wà. Owó wà mókè. So máa lọ fọkùnrin kan sá máa dé ẹ Àjíkẹ́ o, go and do this o, Àjíkẹ́ o, go and do that o, èmi Àjíkẹ́.
Ìsọkúsọ òṣì ọ̀rọ̀ ló ń sọ jáde lẹ́nu tó mọ̀. Wọ́n ní ọkùnrin báyìí ní ọkọ òun ló lórí aya. No matter how rich la lè lówó lọ́wọ́ tó, we still need a man to be on top of us. We still need a man to be called the head. Owó ò ra nǹkan kan, owó ò ra ọkùnrin, kò ra anything. Tó bá sọ pé o ò lè fẹ́ ọba lọ́la, ẹ ó lówó lọ́wọ́, kinní kan kinní kan, ókè, kí ló ṣe Lukman? Torí yẹ ò lówó lọ́wọ́ tí mo tiẹ̀ ti rò pé ó máa fẹ́ nítorí pé olówó wa tó lè control ẹ̀. Ókè, kí ló ṣe Samuel? Kí ló ṣe gbogbo àwọn tó ń wá sí shop tí wọ́n wá bẹ́ẹ̀ tí wọ́n sọ pé, in fact, some people are buying or doing things with us just because they wanted you. Ó tiẹ̀ consider pé o lucky rárá.
Tinú, because ó sọ̀rọ̀ ẹ̀dọ́ ọmọ alábídí sìn, ó ka ABC, Daniel, Gabriel, ó dẹ̀ lọ fẹ́ wọn náà, lọ fẹ́ wọn náà. Ṣé mo sọ fún ẹ pé mo fẹ́ fọkọ ni?
It's unfortunate tí wọ́n wá bá mi, torí tó bá jẹ́ pé mi ni, by now màá ti lọ. Mi ò réyàn kankan ni, mi ò rí wọn ni. Tí n bá rí wọn, màá ti lọ tipẹ́, because orí gbogbo jálajàla àti játijàti tó ṣe.
Tinubu, please cut it out.
Ó padà bọ̀ wá dùn ẹ̀. Kí ló ṣe ní jẹ́ Wọ́n sọ pé wọ́n fẹ́, wọ́n fẹ́ fẹ́.
Ó dẹ̀ lọ fẹ́ wọn náà.
Ó dẹ̀ ṣe "I don't want this, I don't want that." Kí ló ní gan? Èló ló ní? Ṣọlọ́wọ́ ju ọba lọ́la lọ ni? Kí ló ṣẹlẹ̀? Odidi ọmọ ọba.
Tinú.
Ọlọ́run má jọ padà fágbépo.
Ó ní problem.
Problem wo?
Ah, àbí kí ni problem ẹ Wàhálà àti ẹnìyẹn.
Tèmi ọkọ ọkùnrin ló lórí aya. Ó dà, mo ti gbọ́.
Wàhálà ẹnìyẹn, ìwọ ló mọ̀. Mo ṣe ṣọbọlọyọké nonsense.
Ọmọ tí a ṣẹ̀ṣẹ̀ gbà ní Bùsáyọ̀ ló ń jẹ́. Ó dẹ̀ mọ iṣẹ́ yẹn bíi a ó máa ṣọ́gi. She is very good.
Ok, kí lorúkọ títí ẹ?
Bùsáyọ̀.
Bùsáyọ̀.
Bẹ́ẹ̀ni, Bùsáyọ̀ ni ma.
Ok, very good. Ṣọ́rẹ́ mi ti sọ gbogbo rules and regulation company yìí fún ẹ?
Bẹ́ẹ̀ni ma.
And ojú tẹ bá lè fi wò mí, respect tẹ bá lè fún mi, òun ni kẹ́ fọ́rẹ́ mi, because èmi àti ẹ̀ ti ń bọ̀ rẹ̀ wà bọ̀ nsìn yìí. Ọ̀rẹ́ àti píníṣín ni, ọ̀rẹ́ àti kíni píníṣín. Gbogbo nǹkan tó bá ń sọ fún yín, òun ni kẹ́ máa follow. Ẹ má wò pé ah, madam kò ń àwọn ṣàkọlọ́ ní shop kíníkan kíníkan, no.
Èjò fẹ́ kú ni. Anyway, mo ti bá gbogbo wọn sọ, àwọn náà gbogbo wọn dẹ̀ ti gbọ́, so wọ́n follow rules and regulations.
And Tinúadé, ṣó bá mi ṣàlàyé fún wọn, aṣọ tí ìbá ní kán gé, wọn ò gbọ́dọ̀ gé o.
Gbogbo ẹ̀ náà ni wọ́n ti explain fún mi.
Gbogbo ẹ̀ ni mo ti ṣàlàyé fún. Kódà mo sọ fún wípé aṣọ tó bá gbé wá, tí n bá ní má gbà, má gbà. Ẹ̀yin ọkùnrin òdẹ̀ lè déédéé sọ pé ẹ nítorí pé òun gbàṣọ wá, òun fẹ́ gbà padà. Mo ti sọ fún o, ò lè gbé anything tó bá máa ṣẹlẹ̀ nínú ṣọ́ọ̀pù yìí, I have to know about it.
Ṣó ti gbọ́n sìn, Bùsáyọ̀? Aṣọ tí ìbá ní kẹ́ gé, gbogbo àwọn aṣọ yẹn pátápátá, price ti wà nínú ẹ̀, so kẹ́ follow gbogbo nǹkan tó bá yẹ kẹ́ follow. Èèyàn bá mi ṣe wọ́nranwọ̀nran o, ìtí ò bá yí ẹ kó tuntun wọn bí. Ẹ̀hẹ́n, that reminds me, ṣẹ́nìkan kò jẹ́ wá lówó?
Sorry ma, èèyàn kọ́kọ́ 200,000 fún mi cash, ó wà lọ́wọ́ mi ma.
Wọ́n ṣe kí ni?
200,000 kankan kọ́ fún mi ma, cash.
So tí wọn bá bẹ̀rẹ̀ ń sìn, o ò fẹ́ fi jíṣẹ́?
No, mo sọ fún òun ma. Sorry ma, ó sọ fún mi, èmi ni mo gbàgbé ma.
O ẹ fẹ́ plan láti kó ₦200,000 yẹn lọ sílé? Ẹ fẹ́ jọ pín?
Rárá o.
Ẹ fẹ́ kówó olówó lọ sílé?
Rárá o.
Kí wọ́n lóde tẹ̀ sọ fún mi? Ṣọ́ra àwọn ọmọ ṣe rí ẹni tó bá jalè ń bí, Ọlọ́run mọ̀ á sọnù. Ṣe bá ń gbọ́ àlọ́ rámirámi kò tó bá lọ kò ní dé lórí 200,000 yẹn. Go and bring it, my friend.
Tinú Adé, wọ́n ń jẹ́ mi ló lè o, sọ fáwọn ọmọ yìí o.
Wọ́n mọ̀ èyí tó bá dẹ̀ try kórìí lẹ́bùsà Ọlọ́run má jẹ́ káwọn àwọn tó bí wọn fojú sunkún wọn ni. Ẹni bá ti jà mí lólè, á jara ẹ̀ lólè, toró máa rìn lọ tí ò ní padà wá. Àlọ́ rámirámi ni torí kò sẹ́ni tó máa rà bọ̀.
Bó ṣe ń ránṣọ fọ́ba ló ń rán fún ìjòyè o. Irú ẹ̀ kò pé méjì nílẹ̀ yìí o. Ẹ̀yin tẹ́ fẹ́ ránṣọ, ó yá ẹ gbọ́.
Jọ, kí ni nǹkan tó ń ṣe bẹ́ẹ̀?
Mo ránṣọ ni mà.
Òun ránṣọ?
Bẹ́ẹ̀ni.
Ṣé o gbá igi métí? O ti gbàgbé instructions tí wọ́n fún ẹ nígbà tó dé bíbáyìí pé ẹnìkan kò gbọdọ̀ ránṣọ níbí báyìí?
Simple style mo rán màá ní mo pé mi lè rán tó Mo fẹ́ rán tó simple.
Hey! Ẹ̀ẹ́n, ṣé o rí pé mo bẹ̀rẹ̀ ìrìn òyìnbó? Simple style. Ok, kò sí wàhálà. Kò sí wàhálà.
Àrùn Màá rán tó láìpẹ́ sí yìí àǹtí à.
Ó fi pé Wàá rán tán láìpẹ́.
Bẹ́ẹ̀ni.
So àwa táwọn bíbá yà mọ simple style rán. Àbò fi pé kò sí èèyàn tó lè ránṣọ nínú wa. Wo, wàá jẹ́ yẹn ní iṣu, wàá tó jẹ́ yẹn ní iṣu, má worry.
Àǹtí, ẹ má fẹjọ́ dá mi dúró jàre, mi ní pẹ́ rán tán láìpẹ́. À, kí ló ṣẹlẹ̀?
Ó fi pàwọ̀ mọ simple style rán. Máa rán o, wàá tó jẹ́ yẹn ní iṣu ń sìn. Wọ́n ló mọ̀. Simple gown. Oríṣiríṣi.
Ẹ pẹ̀lẹ́ o.
Welcome, ma.
Ẹ kú iṣẹ́.
You are welcome.
Ta ló ní wèrè? No, ta ló léyìí náà?
Ẹ̀ẹ́dẹ̀bí ni mà.
Níbo ni wèrè ti wá? Tinú ajé, ta ni wèrè yìí náà?
No, no, no. Ah, ah. Èmi ni mo employ ẹ, but mi ò ní pé kó ránṣọ. Ṣé mo ní pé kó ránṣọ ni?
Simple style ni mà.
Àpò lórí kò ní dá fún ẹ pẹ̀lú simple style. Òfò ló máa ṣe pẹ̀lú simple style. Ṣé bí mo sọ fún ẹ pé wọn kì í ránṣọ bí? Àbí did I not tell him?
Mi ì rò pé ó bá sọ nǹkan.
I did. I did. Ó ṣe olórí burúkú ọmọ àbí ìpàdé ọmọ òjì ní olórí burúkú rú yín, ó yẹ kó ti fi ń ṣe kó oṣù dànù. Did I not tell you? Mo ní má ránṣọ. Mo ní ẹni aṣọ tí mi àbí mi ò sọ.
Àwọn èmi ò ní jèrè ẹ bí mo ṣe ń wo èyí o. Tinú ajé o, ẹsẹ̀kẹsẹ̀ iṣẹ́ gbọ́dọ̀ bọ̀ lọ́wọ́ ẹ̀. Fáyẹ̀ kò gbọ́dọ̀ bá mi ṣe company àbò lórí burúkú ni ẹnu.
Ṣó yẹ kí n sọ pé ó máa ṣọ́kú? Àbúrò àwọn ọmọ àgbà mi, will you put the temple down?
Ìta àwọn tó ní òní jèrè ẹ bó ṣe rí. Ó ní bí ìpẹ́kẹrẹ àwọn ọmọ àlè, ọmọ òfò, ọmọ òfò, àwọn olóṣì.
Àjíkẹ́ di télọ̀ o, Àjíkẹ́ lọmọ tán ń sọ, ọ̀gá ni nínú ránṣọránṣọ, ẹ má ṣe bá a dù ó, gbàgbé ó jura wọn lọ, ó jura wọn lọ.
Gbọ́, ṣé ká tó nílé àbí ká sílẹ̀?
Wo, ẹ fi yẹn lẹ̀ náà, ẹ fẹ́ ká gbogbo ẹ̀ náà, táìmù tí ń lọ náà. Ah, bó ṣe ń ṣe yọ̀bọ̀yọ̀bọ̀. Àfọ̀gẹ́ ni
wọ́n fún wọn wá aṣọ òkè yìí fáwọn tó sọ pé wọ́n fẹ́ gbé fún.
Ó yá, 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 páàkì gbogbo ẹ̀ náà, tó bá dẹ̀ dọ́lẹ̀ máa sọ̀ tẹ̀, táìmù tí ń lọ náà.
Èmi gan wò pé táìmù yẹn ti ló yá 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 yá. Aṣọ òkè yẹn ń kọ́. Wọ́n mo sí rírà kalẹ̀ mọ̀ pé a máa stone ẹ̀ lọ́la. Kó rántí rán mi létí ibi tó fi sí o. Handbag mi, ó yá yá yá, ẹgbẹ́ pàdé mi nínú mọ́tò, ó yá, máa bọ̀ Àjíkẹ́.
Pàdé kó dọ̀kẹ́ dáadáa. Bí wọ́n ṣe ń kọ́ṣẹ́ lèèyàn kọ́ yàrá.
Ó yá yá yá, ṣe
Gbogbo ẹ̀ balabala. Ṣé gbogbo ẹ̀ lẹ ti lock?
Bẹ́ẹ̀ni ma.
Ok, ó yá.
Ìta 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 ìta.
Máa gbé mi ṣubú, máa gbé.
So babes, gba olùmọ̀ á dé báyìí?
Ah, wo, ó ti mọ̀ pé Amẹ́ríkà mi mo lò jù. Mi àti ẹ̀wà rírú ẹ̀rí máa lo 3 weeks.
Ṣé mo pé mo máa miss ẹ̀ gan ṣá? Honestly, ò tí ì lọ, mo ti miss ẹ pa.
Wo, mi ní pẹ́ dènà, ó ṣàmọ̀nà. Don't miss me too much.
Ó mà ga ọwọ́ Ọlọ́run, èmi nìkan tán. Anyway, èmi á take care gbogbo shops and everyone.
I trust you now. O ò fọ́ mi jẹ́rí ọ̀rẹ́ mi. Ṣáà take care gbogbo ẹ̀. Before you know it, mo ti padà.
Ah, má dà fi mí lẹ̀ lé o.
Kí ni? Kí ló fẹ́ gbé ẹ?
Nǹkan tó máa gbé mi bọ̀, ṣe mọ̀ pé ibi tẹ́yàn méjì bá ti wà. Àwọn tó wá fẹ́ káṣọ lọ fún tó máa tún bọ́ọ̀lù ṣe fẹ́ ṣe.
Ah, ó máa ṣe pápápá ni. Sọ pé winter period náà wà sí yìí, mo lè òtútù wọn yẹn, èmi Ọlọ́run má jẹ́. N lè jẹ́ kó òtútù wà bà tèmi jẹ́.
Ó tiẹ̀ dá kó káṣọ yẹn lọ.
Ọ̀rẹ́ mi, má worry. Tí n bá ti deliver gbogbo àwọn aṣọ tí mo fẹ́ deliver, before you know it, your friend is back.
Ah, dà burú. Lọ́wọ́ bá mi ṣọ́ ẹ lọ ṣá.
Àmín lórúkọ Jésù, ìyá aládùúrà bẹ́ẹ̀ tí ẹ rí. Kí ló fẹ́ kí n bẹ ra bọ̀?
Anything.
Anything like what?
Wọ́n missing you jàre.
Ìwọ ló mọ̀. Má worry, má bẹ́ẹ̀ ra gúdígúdí. Má bẹ́ẹ̀ ra chocolate. I know you like white chocolate, má bẹ́ẹ̀ get ẹ̀ bọ̀.
Wọ́n bí kíní kò má lọ.
Má miss mi jù jàre, ọ̀rẹ́ mi. I will soon be back.
Ẹ wo bó ṣe ń ránṣọ fọ́ba ló ń rán fún ìjòyè o. Irú ẹ̀ kò pé méjì nílẹ̀ yìí o. Ẹ̀yin tẹ́ fẹ́ ránṣọ, ó yá ẹ gbọ́ o. Àjíkẹ́ Àjíkẹ́.
Ajá Balikis.
Àfà.
Ẹ̀jẹ̀ wọlé bẹ́ẹ̀ yẹn sálámọ̀.
Ẹ má bínú, bẹ́ẹ̀ pè mí náà ló yẹn sáré bọ̀. Ah, ah, mo ń sáré gidigidi nítorí àyà mi já. Kí ló ṣẹlẹ̀, àfà? Kí ló ṣẹlẹ̀?
Ẹ tó borí, Ajá Balikis.
Mo bò ó, àfà, mo bò ó, mo bò ó.
Ẹ jẹ́ kí àpẹẹrẹ mùsùlùmí kó máa lára yín, Ajá Balikis. Ẹ ń gbìyànjú, ẹ máa gbìyànjú lọ. Ẹ gbọ́. Ẹ Ajá Balikis. Ọlọ́run á ṣe dáadáa fún yín o. Ọlọ́run tó ti ń ṣọ́ yín láti máa ṣọ́ yín sí. Ẹ ọlá oore tẹ̀ ń ṣe fún ọmọdé, fún àgbà. Ẹ Ọlọ́run tó ti máa ń tara oore yẹn tó ti ń yọ yín nínú aburú láti máa ṣọ́ yín lọ. Nǹkan tí mo rí ó ní agbára. Ṣé rí, mò ń ṣe istihara fún ẹnìkan. Ètò àdúrà ni a máa ń pè ní istihara fún ẹnìkan. So Ọlọ́run kàn mú lọ fẹ́rẹ́fẹ́, mo kàn sùn díẹ̀. Ó ti yé yín. Mo wá rí ìṣípayá kan nípa yín. Ẹ̀yin mo wá rí. So ìṣípayá yẹn, mo wá ní Ajá Balikis ni, kí ló ṣẹlẹ̀? Ó wá jẹ́ ẹ̀yin àti ẹnìkan. Obìnrin yẹn, bí Ọlọ́run ṣe fi ń wọ̀n mí, ó pupa, ó rí rùmúrùmú, wọn ò fi bẹ́ẹ̀ ga púpọ̀. Ní ojú àlá yẹn, àpèjúwe ẹni yẹn, ó fi tape rule tó máa fi ń rán mọ́ṣọ́ yẹn, ó fi sọ́rùn. Ó dàbí ẹni yẹn bí a tailor, fashion designer, ẹ̀hẹ́n, lẹ́ni yẹn máa jẹ́.
Ó dẹ̀ pupa.
So ó pupa. Ó wá, ó gbé nylon kan fún yín wípé aṣọ ló wà níbẹ̀ pé kẹ́ gbà kẹ́ wọ̀. Ẹ wá ní aṣọ wo lè pé ẹ lè wọ aṣọ yẹn, pé aṣọ ló jẹ́ mi mọ̀ yín rí báyìí máa wọ aṣọ. Ẹ ṣáà jọ ń ṣe fà á, mi ò gbà, gbà á, mi ò gbà. Ó ṣáà fi ètè ló rán papọ̀ bíi pé kó lo nǹkan fún yín bí bá yín sọ̀rọ̀ lójú àlá yẹn. Mo ṣáà rò pé à, kí ló ń ṣẹlẹ̀? So bóyá bá yín sọ̀rọ̀ tán yẹn, ẹ gba nylon yẹn, ẹ wá yọ aṣọ. Ah, la ilaha illallah, la ilaha illallah, la ilaha illallah. Ah, Allah akbar.
Allah akbar.
Allah akbar. Allah akbar kabira. Aṣọ tí mò ń sọ pé ẹni yẹn gbé fún yẹn, tẹ́ fi yọ́nu nylon yẹn, òun lẹ wọ̀ yìí.
Eléyìí.
Wallahi tallahi summa billahi lazi. Bẹ́ẹ̀ ṣe wọ̀ báyìí, ẹ kò disappear ni.
Ah, Allah.
Irú àpẹẹrẹ wo leléyìí torí Ọlọ́run? Ah, ah. Mọ́ ẹni ẹ wá rẹ̀ ni pé yes, ah, ìwọ sì mo ti gba títẹ̀ lára ẹ. Wọ́n ní kí ló ń gbà lára Ajá Balikis? Kí ló dé? Mi ìtají nìyẹn. Àmọ́ ọ̀gbá, ẹ mọ̀ ọ̀rọ̀ ẹ ṣáà ṣe mí ní bákan, wọ́n ní, ah, kí ló ṣẹlẹ̀? Mo ṣáà wá tún ṣàdúrà lórí ìgbà tí mo jí, mo ṣàdúrà pé ah, kí Ọlọ́run túbọ̀ bá mi fi òye sí nǹkan tí mo rí lójú àlá yìí. Mo ṣáà wá rí pé ah, èyí báyìí báyìí ni nǹkan tó ń ṣẹlẹ̀. Mo pé ah, Ajá Balikis, ẹ gbọ́ ọkàn mi lára lénìí.
Ṣé rí ẹni tẹ́ ẹ júwe yẹn? Ká má pọ̀rọ̀ ẹja náà gidi.
Allah.
Ah, in fact, tailor tó ránṣọ yìí gangan lẹ júwe.
Ah, la ilaha illallah.
Ah, Àjíkẹ́, Àjíkẹ́. Ah.
Ajá Balikis.
Allah o.
Ṣé Ọlọ́run tí ó fi àṣírí yẹn wọ̀n fún yín, ó nífẹ̀ẹ́ yín gidi ni.
Èèyàn burú.
Yeah. Ṣé rí, ṣé máa gbọ́ kìlọ̀?
Ah, máa gbọ́.
Ẹ máa gbọ́ kìlọ̀.
Ah, kí ló ṣe mí tí mi ò ní gbọ́?
Á dáa kẹ́ gbọ́ kìlọ̀. Nítorí aṣọ yìí, ó ti gbà kan lára yín gidi gan.
Ah.
Tó jẹ́ àlùbáríkà ara yín.
Ah.
Ó ti gbà lára yín.
Ah. Èwo?
Bí ẹ ṣe wà yìí, Ajá Balikis.
Àfà.
Wàláì.
Àfà, èwo?
Kí ẹ fi ilé kó owó sí, kí ẹ fi àgbàlá kó mọ́tò 10 sí, kòròfo ni.
Yé, mo dáràn, mo dáràn, mo dáràn, mo dáràn.
Kòròfo ni.
Ayé mi ti bàjẹ́. Àjíkẹ́ ni àfà, Àjíkẹ́ ni, Àjíkẹ́, Àjíkẹ́, Àjíkẹ́ di tailor. Yé, mo dáràn, mo dáràn, mo dáràn. Yé.
Ọlọ́run ti ṣẹ́gun tẹ bá lè gba ìkìlọ̀, tẹ bá dẹ̀ tẹ̀lé.
Ah, má tẹ̀lé, ẹ ṣàánú mi.
Ṣé ẹni yẹn, tailor tẹ́ ń sọ yẹn, ṣé ẹ lè rí ẹni yẹn lénìí?
Ah, mo máa rí nísinsìnyí. Kò tẹ̀ ṣe pé bí yá ṣe mo lè rí lẹ́ni, mo ń lọ síbẹ̀ nísìn.
Ṣé rí, Ọlọ́run ti ṣẹ́gun. Ẹ máa débẹ̀.
Ah, mo ti débẹ̀ tán.
But party tẹ̀ ń lọ yẹn, ẹ ní lọ mọ́. Ẹ má lọ mọ́.
Aṣọ yìí.
Party mo fẹ́ lọ jẹ rice, lọ jẹ nǹkan. Ẹ máa jó báyìí, ogun á lè máa jó lọ.
Ah!
Ṣé ẹ lè fẹ́ ni?
Ah, mi lọ. Mi lọ. Mi lọ. Mi lọ.
Nǹkan tí a máa ṣe eléyìí.
Mi lọ, mi lọ. Mi lọ.
Tẹ bá délé.
Mi lọ.
Aṣọ yìí. Ká ní ẹlẹ́hàá dàbí stature yín ni, n bá ní kí wọlé kí n má ṣọ fún wọn.
Ah, ó jọ mí.
Kẹ́ change aṣọ ní ìbá lẹ́sẹ̀kẹsẹ̀.
Ah, ẹlẹ́hàá jọ mí gan.
Ṣùgbọ́n ó bà ní kò tí ì bàjẹ́, Haja Balikis. Ṣé tẹ bá délé, aṣọ yẹn ẹ máa yí mọ́nu nylon bag. So ẹ wo, mo ti bá ń ṣètò àdúrà kan ìgbà tí mo jí.
Àfà, ẹ má jẹ́ ń délé kí n tó bọ̀. Ẹ jẹ́ ń bọ́ ń bí. Ó easy bàjẹ́ àfà, ó easy bàjẹ́, jẹ́ ń bọ́ ń bí irọ́ ni. Mo lè bọ̀. Ah, ẹ jẹ́ ń bọ̀, ẹ jẹ́ ń bọ̀, ẹ ṣàánú mi.
Haja Balikis.
Tó bá tiẹ̀ jẹ́ ìró nìkan lẹ fẹ́ fún mi kí n ró lọlé, màá ró lọlé.
Ó yé mi bó ṣe máa ń ṣe. Ṣé ẹ ṣe kan àlejò?
Ah, mo ti ṣe tí ó ti kọjá.
Alhamdulilayi. Ẹ gbà.
Ah, ẹ ṣé àfà, ẹ ṣé.
Ṣé ẹ rí bẹ́ẹ̀ ṣe máa lo ọ̀ǹtún yìí? Tẹ bá ti délé, mo sọ fún yín kẹ́ bọ́ aṣọ yín sínú nylon, kẹ́ yí mọ́ra wọn. Ọ̀ǹtún yìí ẹ máa da sí méjì. Ẹ máa da ìdajì sínú omi tẹ máa fi wẹ̀. Ìdajì yẹn ẹ máa mú. Àti tó wà lára yín, àti tó wọnú ara yín, Ọlọ́run bá yín fọ̀ dànù.
Àmín.
So tẹ bá, ẹ make sure pé aṣọ yẹn kan ẹni yẹn lára ní alẹ́ yìí.
Mo ti débẹ̀ tán.
Tẹ bá débẹ̀, aṣọ yẹn ẹ dá padà fún un. Tẹ bá fẹ́ fún ẹnìyẹn, ó lè má fẹ́ gba aṣọ yẹn, but ẹ make sure pé aṣọ yẹn kan lára, ẹ ṣáà sọ sí lára. Tó bá gbẹ́ni lára, ó ti tán. Wàláì, gbogbo àlùbáríkà yín padà sí lára.
Ah, ó máa bà á lára. Ó tiẹ̀ ti kàn lára ń sìn. Mo ń lọ síbẹ̀ ń sìn.
Ẹ má, tẹ bá débẹ̀, ẹ má jà o.
Kí má jà.
Ẹ má jà.
Ó ti
Kí nǹkan tó gbà lára yín kó lè tẹ̀ yín lọ́wọ́, ẹ má jà o.
Tẹ̀ mí lọ́wọ́. Ó dẹ̀ ti gbogbo.
Ọlọ́run á ṣe pẹ̀lú àṣẹ Ọlọ́run.
Ó ti gbà á bí ó ti fẹ́ gbà.
Ó ti gbà already.
Ó ti gbà á.
A fẹ́ gbà padà fún yín ni.
Ẹ fẹ́ gbà padà fún mi.
Wàláì.
Tí bá débẹ̀.
Padà.
Àjíkẹ́ ti gbà á.
Ẹ má Ẹ má lọlé.
Kí má lọlé. Kò sí wàhálà. Kí má bàjá.
Ẹ má jà o.
Mi ní jà. Kí má jà. Kí má bàjá.
But ọ̀ǹtún yẹn ẹ ló dáadáa.
Ah, ok. Gbogbo ẹ̀bẹ̀ yẹn sọ́nà ni màá yé lu. Ẹ ṣé gan. Ẹ ṣé gan. Kí má bàjá. Kí má bàjá. Mi ní bàjá. Ó ti gbògo mi. Ó ti gbògo mi. Kò sí wàhálà.
Bó ṣe skirt and blouse, gown tàbí native wear. Agbádá ńlá lẹ fẹ́ràn.
Ẹ kú lé o, ṣàlàáfíà ni mo bá gbogbo yín? Báwo ni ọkọ mi? Báwo ni my dear? Ah, ah, ó ga. Ó ga jù. Ọlọ́ládé fún rẹ̀, ṣàlàáfíà la bá yín? New stock la ní.
Bẹ́ẹ̀ ni mà.
Ahẹ́n, mo ṣáà wò pé gbogbo ẹ̀ tún ọpẹ́ ní fọlọ́run. Báwo ni, ṣàlàáfíà ni mo dé bá yín?
Àlàáfíà ni mà, àlàáfíà ni.
Ó ga. Gbogbo àwọn ará Nàìjà ní ká kí yín. Wọ́n ní ká kí. Ah, Nàìjà dùn. Nàìjà dùn. Mo ní kí ẹ bá ti ń lò kíní kẹ́ ẹ máa pàdé. Ẹ máa pàdé. Ah, ẹ dẹ̀ mọ̀ pé gbogbo nǹkan Amẹ́ríkà owó, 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 owó ni. Kò sọ́fẹ̀ẹ́ l'Amẹ́ríkà. Ah.
Ẹ má bínú, máa ṣe ṣiṣẹ́ tán sí.
Ẹ má bínú, ẹ má bínú. Yín lẹ mọ̀. So báwo wá ni?
Adúpẹ́ mà, àlàáfíà ni.
Adúnní Àdè. Gbogbo owó mi lẹ ti fi ṣe makeup tán àbí? Just 3 weeks péré mo ti lọ lójú ẹ ti ń wọ́yìn ló ń wọ́yìn yìí o.
Àǹtí salary ni o.
Ẹ ṣáà jẹ́ kó jẹ́ salary. Ẹ jẹ́ ó jẹ́ salary o. So ìta ń sọdùn, honourable nǹkan wá fà. Torí gbogbo owó honourable ò pé, half money ni mo rí. Kí ló ṣẹlẹ̀ sówó tó kù? Jẹ́ fọwọ́ hàn Richard rẹ̀, ó ti mọ̀ pé tó bá ti dọ̀rọ̀ olówó mi fowó mi báyàn ṣeré. Kí ló ṣẹlẹ̀ sí balance?
Half payment ló san ma.
Honourable ṣe máa san half payment? Well, ìyẹn dùn. Tó bá ti ṣe gbogbo nǹkan tó ń ṣe tán, bá mi pè wọ́n, kán jẹ́ kí n rí full balance mi. O ti gbọ́?
Dẹ̀ní ibi lọ̀rẹ́ nǹkan báwo ni àfà?
Àwọn èèyàn ṣú ọmọ.
Sórí wọ́n tì tí mo like nípa woman yẹn ni pé kò ń fi owó mi jẹ mí níyà. Tá a bá ṣe ránṣọ fún báyìí, aláti ń dún gbangbangbangbangbangbangbang ní. Dẹ̀ náà Pásítọ̀ Lágúnjú kọ àwọn aṣọ àwọn choirs wọn, ṣáwọn náà ti wá pìkan?
Gbogbo aṣọ wọn ti wọlé.
Ṣówó ti wọlé?
Wọ́n sanwó wọn mà.
Àwọn náà sanwó wọn. Ẹhẹ́n, ẹhẹ́n, ẹhẹ́n. Àwọn ti Chicago nǹkan, aṣọ tó náà máa send nǹkan ṣán send ẹ̀?
Gbogbo ẹ̀ ti wọlé pátápátá mà.
Àwọn ti Texas nǹkan?
Bẹ́ẹ̀ ni mà.
Maryland nǹkan?
Gbogbo aṣọ ti wọlé.
Nana Àwàwù nǹkan ní Maryland, ṣáwọn náà tún sún?
Àwọn ṣú ẹ̀jọ̀ wa.
Ah, Ọlọ́run tí mò ń sìn ìṣẹ́ mi ní fi sílẹ̀ títí ayérayé báyìí, Ọlọ́run ni màmá sìn. Ẹ́ èmi Àjíkẹ́ mo ránṣẹ́ gè.
Àǹtí, ẹ jẹ́ ìjà yín sí kankan.
Kí ló ṣẹlẹ̀?
Mo gbọ́gbà tí ibi lọ́rẹ́ ń sọ lórí fóònù pé next anniversary Àjíkẹ́.
Kọ́ Àjíkẹ́ làwọn tún máa gbé fún. Mo ń ránṣọ mi kàn ń fakọ sí ni, mi kàn ń ṣègbéraga ni. Naija gan kọ́ wìtìwìtì báyìí ni wọ́n kàn ń bò mí bí ìranú ṣúgà ni. Ah, Ọlọ́run ò ṣe mi ní fọlọ́run mi sílẹ̀ Ọlọ́run.
Télọ̀ bí Àjíkẹ́ ṣọ̀wọ́n.
Ó ṣe ọ̀wọ́n. Àjíkẹ́ ní Paris, Àjíkẹ́ ní London. Ah no, àwọn ti London tẹ̀ tún wọ́n ní tí n bá máa fi dé Naija, ọ̀nà aṣọ àtúntì débi àwọn club. Kéèyàn ṣáà máa kéèyàn máa fọlọ́wọ̀n ẹ̀ sílẹ̀ ni. O ṣe, my dear. Lára àwọn ìyàwó ọba Ọ̀yọ́, wọ́n tún lọ fẹ́ ṣe birthday or something like that, wọ́n náà la tún máa ránṣọ wọn.
Àkùnrin àǹtí.
In fact, kéèyàn máa dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Tí wàá tọ́pẹ́.
Àwọn nǹkan tẹ̀ ń ṣe, tètè lọ ṣe kò lè bá mi pé honourable. O ṣe, my dear. Ẹni tí mo ní kó mú mi wá àkúkúrò mi.
Àǹtí, ó máa ń slow, mo ti ní kẹ́ fàyè.
Ẹ ẹ mi ìfọ̀rọ̀ lò ẹ́ kẹ́gbẹ́nu kọ́ abẹ́bẹ́lúkege. Ó ṣe máa padà sí nǹkan tó ń ṣe ń tiẹ̀. Ẹ máa dànù jàre, má tí mi ṣubú lórí iṣẹ́ à ara yín dà sọ́hùn.
Àǹtí, àló ti slow jù, ó ti máa ń slow jù.
Àdùnní, ọ̀rọ̀ tí bá pè sí ni kò máa dá sí. Ó lẹ́kọ̀ọ́ rà, kí ló ń ṣe ẹ̀? Àfọ̀gẹ́sà wọn láìkè yàn lọ láìkẹ́ ni. Ẹgbẹ́ nu òṣì lọ́jọ́.
Ta ló wà bí? Ẹ ẹ má kí mi wá fọkàn mi. Ọ̀gá ẹ̀dà Àjíkẹ́ àbí Àṣàkẹ́ àbí Àjọkẹ́, kí ló ibo ló wà? Kó sì dànù kúrò lọ́nà. Ah, ibi ló wà, àṣírí ẹ̀ ti tú, àṣírí ẹ̀ ti tú.
Hello, hello, hello. Ta ni ta lẹ béèrè?
Ẹ wo ẹni tó bá rí gbogbo nǹkan tó kọ Johnson, wọ́n rí i pé ah.
Wèrè dúró, kí ló dé? Ibi yóò ṣe lé ẹ̀ ọgbà ẹ̀wọ̀n, ọgbà psychiatric, kí ló dé? Àdùnní, báwo lẹ ṣe jẹ́ kí wèrè wọ ṣọ́ọ̀bù mi? Kí ló dé?
Ṣọ́ máa ṣe?
A ní new lace.
Ah, tó bá fọwọ́ kàn mí, tó bá fọwọ́ kàn mí, tó bá fún yín.
Ẹ gbà mí kẹ́.
Ṣọ́ máa ṣe ẹ́? Ah, ah, Àjíkẹ́, Àjíkẹ́, ah, ó mọ̀ mi mọ́.
Mi ì mọ ẹrí woman yìí, kí ló dé, kí ló fẹ́?
Ṣọ́ máa ṣe gbogbo yín pọ̀ níṣẹ́ tí jáwèrè ni, ó mọ̀ mí o.
Customer mi ti pọ̀jù pé kí n rántí ẹ lọ. Kí ló dé? Aṣọ ìwo?
Nítorí ẹ̀wọ̀ kì í lóògùn ni. Àṣírí ẹ̀ ti tú, gbogbo bóyá ń gba ẹ́sìkì gbogbo àwọn èèyàn kiri tó fi ń to gbogbo eléyìí jọ. Ẹni tó bá rí ẹ̀ ń sìn wàá rẹ̀ pé Àjíkẹ́, Àjíkẹ́, Àjíkẹ́ di tèlò àbí kí ló ń pè ẹ́? Wo, àṣírí ẹ̀ ti tú, máa bá tiẹ̀ jẹ́ lẹ́nìí ni.
Ṣó lórí burúkú ni ẹni? Aṣọ wo ló gbé fún mi? Aṣọ orí burúkú wo ló gbé fún mi? Aṣọ tó jẹ́ pé gbàtọ́ gbédé gan pàápàá, mo tún ní kọ́ bẹ́ẹ̀ mú nǹkan kan, kọ́ bẹ́ẹ̀ fi line sí ni. Sọ aṣọ òṣì wo ló wá gbé wá? Tẹ́rù wo ló gbé wá tó sọ pé aṣọ kan?
Wo, èmi ò bá yẹ mi lọ́rọ̀ bẹ́ẹ̀ sọ kó sí ara ẹ̀ kó kóra tó bá fọwọ́ kàn mí sọ ṣí ẹ ni. Wo, wojú mi dáadáa, Àṣìkẹ́ àbí Àṣàkẹ́ àbí Àjọkẹ́ dìde lọ, wojú mi dáadáa, tó bá ń bá everybody dánrọ́ ẹ̀ wò, má bẹ̀ mí dánrọ́ ẹ̀
Ṣé gbà táwọn òbí mi máa sọ mí lórúkọ, ṣé o wà ń bẹ̀ ní tó kàn ń pàjíkẹ́ tó ń pàjíkẹ́? Ó mọ̀ pé àwọn tó ń pe orúkọ yẹn, àwọn tó special ni, àwọn honourable, àwọn governor, àwọn president, àwọn ló ń pe orúkọ tí wọ́n ń dá yẹn. So kí ló gbé wá?
Ó ṣó o, ìgbà tó ti lọ àìsíkì gbogbo wọn tán, ó ṣó o. Abájọ náà, gbogbo ẹni tó bá wá sínú ṣọ́ọ̀bù yìí, gbogbo nǹkan tó bá kó jọ, gbogbo ẹ máa lọlẹ̀ fáà. Àṣé ìwọ ni, àṣé ìwọ wò ó, máa tú ẹ síta.
Ẹ ẹjọ́, oh my God.
Èmi gan ṣì rìn.
Adùnní o, tẹ́ bá ń gbọ́.
Mo ṣì rìn ní.
Gbẹ́kọ̀ kò ní dáa fún wa àti kọ́sọ́ àbọ̀ lórí burúkú ni ẹni. Adùnní, wọ́n ṣépè fún ẹni. Ṣé mo pè é sọ̀rọ̀ ni? Ayé ẹ̀ máa bàjẹ́ níṣẹ́ ẹ̀ ti tán bíbá yìí o. Iṣẹ́ ẹ̀ ti tán ní bíbá yìí. Ẹ̀hẹ́n, wo sórí wọ. Sórí gbogbo orí burúkú ọ̀rọ̀ tó ń sọ yẹn. Tí n bá ní kan ààyè Amẹ́ríkà tàmọ́ Ọlọ́run bá ń gbọ́ tó ní mo ṣe máa ń gbádùn Nàìjíríà nìyẹn. Má ti ní kán bọ́ńdù ẹ. Wọ́n just walk out of my shop. Má create anything bíbá. Just walk out.
Mo máa lọ o, mo máa lọ o, bọ́ mo kàn fẹ́ sọ fún ẹ ní pé tó bá ń dánrò ẹ̀fọ́ fún gbogbo àwọn tó wà ń ta, èmi ah, gentle malaika.
Just get out.
Ọmọ tó ti lò, ọmọ tó ti Ọmọ tó ti lò.
Get out. Ayé ẹ̀ máa bàjẹ́ ni.
Ọmọ tó ti lò.
Olórí burúkú, ẹ̀rí bó ṣe rí.
Àjíkẹ́ Àṣàkẹ́ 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 ó ti lo gbogbo wọn.
Mo ní kò bọ́ta ní ṣọ́ọ̀bù mi.
Mo ń kó sí lọ. Ìwọ kan kóra nù lọ. Wèrè. Ó ti lo gbogbo ẹ wo bóyá kó gbogbo ẹ̀jẹ̀ wọ́n rè pé kínní. Ah, olóògùn, olóògùn.
Ayé ẹ̀ máa bàjẹ́ ni.
Ayé ẹ̀ ti bàjẹ́.
Tí ẹ̀gbọ́n tiẹ̀ ti bá ẹ wo bó ṣe rí. Ẹ wo bó ṣe rí.
Ẹ wo bó ṣe ń ránṣọ fọ́ba ló ń rán fún ìjòyè o. Irú ẹ̀ kò pé méjì nílẹ̀ yìí o. Ẹ̀yin tẹ́ fẹ́ ránṣọ, ó yá ẹ gbọ́ o.
Àjíkẹ́ the tailor ló jẹ́ káṣọ fún.
Àjíkẹ́ the tailor, orí ẹ̀ ó pé gidi gan.
Àjíkẹ́ the tailor ló jẹ́ káṣọ fún.
Ṣé àǹkárá lẹ fẹ́ràn mi? Bó dẹ̀ jẹ́ léèsì ẹgbẹ́ fún.
Àjíkẹ́ the tailor ló jẹ́ káṣọ fún.
Ẹ̀gbọ́n náà o, ṣáwọn èèyàn ń rìn lamẹ́ríkà yìí ni? Hey. Ah, níbo ni lady ti ló ta ló ṣiṣẹ́ fún lamẹ́ríkà yìí náà tí mo tiẹ̀ ti wò ó pé bóyá wípé ìlú òyìnbó kò tiẹ̀ ní sí pé bóyá so àwọn babaláwo tó gbówó náà wà lamẹ́ríkà yìí. Ah! Tí bàbá dẹ̀ sọ pé aṣọ ò gbọ́dọ̀ padà, aṣọ tó bá tá bá rán jáde ò gbọ́dọ̀ padà. Hey! Aṣọ padà. Ah! Lamẹ́ríkà yìí náà àwọn èèyàn ti rìn jìnnà, àwọn èèyàn ti ṣògùn kọjá kádàrà. Ah! Jẹ́ wá pé bàbá o. Hey! Oh, kí bàbá gbá aago náà. Ah, bàbá gbá aago ẹ jọ̀ọ́. Ah! Hey! Ó ti ring. Hello, bàbá. Ah, ẹ wò ó. Ẹ káalẹ́ sà. Ah, ẹ wò ó, ẹ má bínú pé mo dárun mọ́ yín lójú. Alẹ́ làwa wà níbí bàbá. Ẹ wò ó. Ó ti ṣẹlẹ̀ o. Bàbá, ó ti ṣẹlẹ̀. Ah, bí mo máa ṣe wà ní ṣọ́ọ̀bù nìyẹn. Kọ́nà àwọn kọ́sítọ́mà tí mo máa ránṣọ fún ni bàbá. Mo tiẹ̀ wà ní ṣọ́ọ̀bù, mò ń ṣe nǹkan lọ́wọ́ ni. Bí mo ṣe rí tó wọlé dé nìyẹn o. Gbogbo ọkàn mi ni pé bóyá ó fẹ́ ra nǹkan nínú ṣọ́ọ̀bù ni o. Bẹ́ẹ̀ ni bàbá, aṣọ tá a rán jáde padà wọlé o. Ahẹ́n. Kí n máa bọ̀ nílé. Ah, bàbá, kò, ẹ wo, kò sígbà mélòó tí máa fi dé o. Ah, ẹ wo, kò sígbà mélòó. Màá máa bọ̀. Ẹ wo, mo kàn yín lára tán. Mo kàn yín lára tán. Bẹ́ẹ̀ ni. Àní mo dé tán bàbá. Mo dé tán. Yes sir. Ó dàbọ̀. Hey. Ah, Ọlọ́run o. Ah, first flight lọ́la, mo gbọ́dọ̀ dé Naija, nǹkan ti bà mí. Ah, Àjíkẹ́ ò gbọ́dọ̀ jẹun tó ń jẹ. Ah, irọ́ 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 o. Jẹ́ kí n tiẹ̀ kọ́, mi tiẹ̀ mọ bó ṣe ń ṣe mí, Ọlọ́run bá ń gbọ́, mi mọ bó ṣe ń ṣe mí rárá rárá rárá. Ah ah! Ta ló ta bó lọ́mọbìnrin yìí ti kó ń bó ló ti rí, ta ló ṣe fún, ta ló ní ṣègùn ẹ̀, ta láláàfà ẹ̀? Ah, abẹ́ mi náà bẹ́ẹ̀.
Jésù mi dà, Jésù mi dà. Ọlọ́run jọ̀ọ́, ẹ̀yin ìsìnkú ọ̀run, ẹ dáríjì mi. Ah, Jésù, màá wá dáríjì mi tọ́lọ́run bá lè yọ mí nínú ilé yìí. Ah, Ọlọ́run ṣàánú fún mi.
Ah, Àjíkẹ́, what's going on? Mami, ọmọ yìí tutù yé, ṣé ti gbọ́ tó ti dákú ni? Àbí ká sọ pé kọ́lé kọ́ ọmọdé yìí? Ah, ọwọ́ yẹn ti gan, kò move, ọwọ́ yẹn ò move. Ọlọ́run ọba, wẹ́sẹ̀ wẹ́sẹ̀ ọwọ́ kan sí i. Yé! Àtìlẹ́kọ̀ọ́ èèyàn nínú ṣọ́ọ̀bù wa. Sọ̀rọ̀ náà, ó sọ̀rọ̀ ní. Àjíkẹ́, òkú èèyàn lélẹ́yìn náà nínú ṣọ́ọ̀bù. Ó ti pẹ́ tó ti kú o, orí bó ó ti gan, ọwọ́ yẹn ò move.
Bó ṣe ṣẹlẹ̀ ò yé mi o. Ìgbà tí màá fi wọlé awo, gbogbo igbá àránṣẹ́ ajé pátápátá ló ti sojú dé.
Kí ni òye ọ? Kí ni tó ń sọ lẹ́nu tí ò tiẹ̀ dùn gan náà? Bóun lè yí èèyàn tiẹ̀ ṣe máa ń ṣe báyìí àti máa wọ ọ̀tẹ́jọ́ kìlọ̀kìlọ̀ bẹ̀ lójú. Ṣé wọ́n sọ fún ọ tó? Ṣé wọ́n kìlọ̀ fún ọ? Àbí wọ́n sọ fún ọ? Ọ̀yàlàjẹ́ rínà, ọ̀yàlàjẹ́ rínà, elégédé tan náà ojú ẹ̀.
Hello, bọ̀dá mi. Ah, mo wà lọ́nà ilé o, mo ti ń bọ̀ o. Ah, wọ́n rọ̀ ládùúgbò kí n má wálé. Ah, oh, hello. Hello, bọ̀dá mi. Ah, oh, irú wàhálà wo lélẹ̀ báyìí? Síbó mo fẹ́ sùn báyìí. Ah, ó lè pé mo ní kọ́kọ́rọ́ ṣọ́ọ̀bù. Á better kí n lọ sùn sínú ṣọ́ọ̀bù. Ah, oh, ah, kí n lọ sùn sínú ṣọ́ọ̀bù.
Ike ti bàjẹ́. Kí ló wá? Ìta ṣẹlẹ̀ náà lọ ṣẹlẹ̀. Kí ló wá? Wò mí, wò wò wò, sẹ́tì rẹ là. Wò ọ̀kan nínú àwọn ọmọọṣẹ́ rẹ, ó ti lọ rèé sísọ lójú egúngún ibi tá a dà wọ́n bó ti sí. Ó ti lọ rèé fojú ba ìránṣẹ́ ajé. Kò sì sẹ́ni tó lè fojú ba ìránṣẹ́ ajé. Òkú lẹ́lẹ́jà ta o, àfiwọ́ nìkan. Sósì mọ̀ pé mo sọ fún ọ kókókó ni mo rán fàdí tí létí rẹ àbí ẹ̀kọ́.
Abalajọ bàbá, ìgbà tí máa fi wọ ṣọ́ọ̀bù láàárọ̀ yìí, ìkànnà àwọn ọmọọṣẹ́ mi, òkú ẹ̀ ni mo bá ń lẹ̀.
Ọba ọba ara ẹ̀ nù.
Ẹ gbà mí bàbá. Bàbá, kí lọ́nà àbáyọ?
Kọ̀sọ́nà àbáyọ o. Àjíkẹ́.
Ẹ́ bàbá.
Àjíkẹ́. Ẹ̀mí lọ́mọ kan.
Ẹ̀mẹ́ta.
Sétí rẹ̀ yà.
Ó yá.
Wò mí, gbogbo ibi tó ti lọ́lá dé, tó ti lọ́rọ̀ dé, gbogbo bẹ̀ pátá lọ́ọ̀tún ti padà di tó padà ṣẹ̀ṣẹ̀ àárọ̀ rẹ̀.
Ẹ ẹ
Gbogbo bí ó ti wọkọ̀ dé lọ́ọ̀rẹ́ lọ́ọ̀rẹ́ ṣẹ̀dé o.
Bàbá, ẹ má jẹ́ kó rí bẹ́ẹ̀.
Bá ti rí nù.
Bàbá, ẹ má jẹ́ kó rí bẹ́ẹ̀.
Bá ti rí nù wọ̀nyí.
Ẹ lè ṣe bẹ́ẹ̀ fún mi.
Gbé ti rí nù.
Ẹ lè ṣe bẹ́ẹ̀ fún mi.
Ọ̀dà kò burú.
Àfikún àbáyọ.
Ọ̀dà wọ́n fìlà mi ní.
Àfikún àbáyọ.
Ilé fìlà tèmi ní o.
Bàbá, ẹ bá mi wọ́nà àbáyọ.
Ọ̀dà.
Ẹ bá mi wọ́nà. Ẹ káàárọ̀ mà. Báwo ni, my dear?
Fine ma.
Káàárọ̀.
Yes ma.
Báwo ni iṣẹ́?
Fine ma.
Ẹ kú àtàárọ̀.
Yes ma.
Èwo ló ń ṣe?
Aṣọ tí a parí lánàá ni mò ń lọ.
Aṣọ tẹ parí látànà?
Bẹ́ẹ̀ni, látànà.
Customer kankan ò tẹ, wọn ò gbàṣọ wá rárá?
Customer ẹyọ kan tó gbàṣọ wá látàárọ̀, ẹni yẹn ₦800 ló filẹ̀. Even kó tó gbà láti san ₦800 gan, ah, mo persuade ẹ̀, mo rojọ́ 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 ló ṣe bá.
₦800?
Bẹ́ẹ̀ ni mà.
Customer ẹyọ kan ló dẹ̀ wá?
Bẹ́ẹ̀ ni.
Máa ṣiṣẹ́ lọ.
Ó dà mọ́.
Ilé ayé, ilé asán. Gbogbo eré tí mo sá ló padà já sí asán. Gbogbo ọ̀nà tí mo gbà ló padà já sí òfo. Èmi nìkan ló kù báyìí. Kò sí ọmọọṣẹ́ kankan mọ́. Ọ̀rẹ́ ìmùlẹ̀ mi tí a jọ ṣe kékeré, òun náà ti sá fún mi. Kí wàá ní kókó gbogbo owó tí mo fi ọ̀nà ìbùrú kó jọ gan? Gbèsè owó ṣọ́ọ̀bù wà ń bẹ̀. Gbèsè owó ilé náà wà ń bẹ̀. Ìgbà wo gan-an ni mi wà ní padà wá máa ta àwọn nǹkan ìní mi báyìí?
Kí ló ń tú látàárọ̀ tó rí tú?
Ẹ gbà mí, wèrè wo nu?
Bàbá ẹ wèrè, ṣé mi wèrè lẹ́nu ẹ?
Wèrè wo ní sọ̀rọ̀? Ṣé àbí ìwọ lọ sọ̀rọ̀ ó sì sìn?
Kí ló ń tú látàárọ̀ tó kàn tó lanu síbẹ̀ látàárọ̀?
Ṣé ọjọ́ bí ọ̀gá mi láti máa sọ pé kí ni mò ń tú? Ṣé wọ́n lọ̀gá mi àbí ọjọ́ bí senior mi? Sọ̀rọ̀ ẹ o, wọ́n láì fi ẹ o, wọn ò fẹ́ bẹ́ẹ̀ o.
Tí ì bá ṣe pé ó pònú ní ìwọ, ṣé o ò mọ bí mo ṣe jẹ́ sẹ́nu ọgbà? Ọmọ pé senior rẹ mo jẹ́ ni.
Senior ọ̀dẹ̀ ẹ̀yọ̀ senior, ó dé láàárọ̀, èmi dé lọ́sàn-án, ó ní senior, ìjọ kan náà la dé. Wọn ò fẹ́ senior sí bí o.
Ṣé ẹ gbọ́rọ̀ dẹ̀ lẹ́nu òpònú? Ṣé o mọ̀ pé ọmọ tán bá bí láàárọ̀ àtèyí tán bí lọ́sàn-án, sọ fún mi ta làgbánu wọn?
Story àwọn ọmọ tán bí lára tọ̀sán nù. Níyàyín àjọdé ìjọ kan náà ni, kò sí senior o.
Ó ní òjò ọmọ sẹ́.
Má gbórí bínú mi, má gbà bọ́ wèrè kan lémi lágbàmọ̀ràn ló jẹun ọ̀sáyé rẹ o.
Ṣáà tún tó yẹ kó o tú.
Gbogbo ọmọọṣẹ́ òun náà jù ọ lọ, ọmọọṣẹ́ jù ọ lọ.
Ìwọ ọmọọṣẹ́ lórí ìtàn ní o tú látàárọ̀. Kí ló ń wá, kí ló sọnù lọ́wọ́ rẹ tó ń wá kí?
Wọn ò mọ, máa bí mi lè rí bòròró. Òròró ṣé iṣẹ́ náà lọ́wọ́ akọ lórí báyìí. Ńgbẹ́ bá lọ ṣe yahoo tí ọba pé yín á máa gbọ́ sí iṣẹ́. Gọ́sì kú
Ó wà lára ẹ̀. Ṣáṣe tí wàá ṣe kókó kó rẹ̀ dà sọ̀rọ̀.
Àrùn aṣọ tó yọ lábẹ́, ẹni aṣọ ríran ni.
Sẹ́yìn náà béèrè.
Ẹ kúṣẹ́.
Ẹ rà o.
Ẹ kúṣẹ́.
Ta lẹ béèrè?
Mi ì béèrè ẹnìkankan yín náà mo wá bá. Mo ń rán yàtì.
Bẹ́ẹ̀ sì wà yìí náà.
Ọ̀ọ̀. Tẹ́ bá ní gbogbo bọ́ksà yín tó bá ti já lábẹ́ kó wá, màá bá yín gan pọ̀. Even nǹkan tẹ́ bá láṣọ tó ya lábíyá, ẹni aṣọ tó bá ti ya, màá ẹ wò Àjíkẹ́, mo gùdù bàjẹ́.
Ìyá ẹja gbádùn.
Ọ̀rọ̀ yín ti yé mi, ọ̀rọ̀ yín ti yé mi, ọ̀tẹ̀ ń bọ́rọ̀ lọ. Ẹ wo, ẹ wá jí nǹkan nínú ọgbà yìí ni àbí? Tá a bá ilé wá spare part tì nínú ọgbà yìí. Ah!
Kí ló dé?
Ìgbà wo wá ní Yorùbá di tó ń gbéjìká ní ṣọ́ọ̀bù? Ah, Haúsá mọ̀mọ́ tí ń ṣe o. Bẹ́ẹ̀ ṣe múra yìí, tán bá mú inú ọgbà yìí, tán bá pẹ́ wá jí nǹkan ni. Ẹ tètè padà síbi tẹ́ ti wá. Torí múra yín ọ̀dọ́ tẹ́ tí ń ránṣọ o.
Kò síṣẹ́ tọkùnrin ń ṣe tóbìnrin ò lè ṣe. Ẹ má jẹ́ ń tàn yín. Ẹ̀yin ni kẹ́ ẹ káṣọ tó bá ti ya wá kí n bá yín rán. Ẹ wò ó, tí bá rán tán gan, wọ́n lè mọ̀ pé wọ́n mú. Ẹ gbà mí sọ fún yín yẹn.
Ẹ má wàá jẹ́ kí àtijẹ àti mu yín kó di àtijẹ̀yà o. Tó ti yé yín báyẹn, ẹ má mú nǹkan kan nú ọgbà yìí.
Kí lẹ ní tí mo fẹ́ jí nínú ọgbà yín? Kò sí nǹkan kan tí mo fẹ́ jí. Aṣọ ní kẹ́ ẹ kó jáde kẹ́ jẹ́ kí n bá yín rán jàre.
Àtijẹ bẹ́ẹ̀ ṣe rí náà, àtijẹ náà lẹ bá báyìí.
Ìwọ kọjú sí tó ń ṣe tiẹ̀ jàre.
Wọn ò fẹ́ wọ́n láì fi ẹ wọ́n ẹsẹ̀ gbẹ́ wọ́n láì fi ẹ o.
Kí ló fẹ́ tún bẹ́ẹ̀ kí n bọ́ tú?
Mo ní wọn ò fẹ́ wọ́n láì fi ẹ o.
Kó rádaràdá sọ̀rọ̀ jàre.
Èwo ni tírì, èwo ni fọ́ọ̀nù mi dé?
Ṣáàgbà ẹ̀ tó.
Àsìkò wọn ní kálukú yàtọ̀ síra.
Àjíkẹ́, rántí pé Ọlọ́run gan fúnra ẹ̀ sọ pé nínú ohun gbogbo ká máa dúpẹ́ ni. Jẹ́ ká dúpẹ́ mi. Ẹ́ Àjíkẹ́.
Ọkọ mi, mo kúkú ń dúpẹ́. Àbí kí ni mo fẹ́ ṣe? Ṣùgbọ́n tí bá tún ro gbogbo ìgbésí ayé mi, ó tó rò ó, ìwọ náà kúkú mọ̀. Ẹ́.
Mo ti gbọ́ ẹ. Anyways, èmi ti ń lọ bí iṣẹ́ o.
Mo ti gbọ́, ọkọ mi.
Jẹ́ ń bẹ wá ṣéǹṣì lọ. Gbà.
O ṣé ọkọ mi.
So kò fi wá nǹkan jẹ, tó bá kiri lọ tó kiri padà. Tó bá dẹ̀ dalẹ́, a máa
I will eat the fruit of my labour. Mi ò mo ti fòwúrọ̀ ṣiṣẹ́.
Ọ̀sán àtàlẹ́ mi kò dára. Àjíkẹ́.
Àjíkẹ́ o.
Àjíkẹ́ di tailor.
Ṣé ẹ̀yin olóye ènìyàn, ṣé ẹ tún ti rí ọgbọ́n kọ́ nínú èyí tá a mú wá fún yín? Àjíkẹ́ o, Àjíkẹ́ di tailor.